Òfin Nàìjíríà ò gba Sharia wọlé. Wọ́n force Sharia nígbà ayé Ọbásanjọ́. Lọ́básanjọ́ ṣe ń pè ní political Sharia. Àwọn states wọn ló ṣe, about 12 states.
Àwọn ìjọba ìpínlẹ̀ àti ilé aṣòfin wọn ló fàyè gba Sharia.
ní north ló fàyè gba Sharia. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe constitution wa, kò ń ṣe òfin ilẹ̀ Nàìjíríà ló fàyè gba. Ibi tó gbé burú dé, tó bá wà nílùú wọn tó ń jẹun nígbà àwẹ̀, Wàhálà ni, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wàhálà ni o.
Nígbà tó bá kan south ló máa gbógun lóríṣiríṣi. Ó ṣẹlẹ̀ nígbà tí Jonathan, ó tún ti ń ṣẹlẹ̀ nísìnyí, tó yẹ pé ìjà ni orí ẹ̀ ń pààyàn bí wọ́n pààyàn gbogbo ẹ̀. Tí wọ́n bá jẹ́ mùsùlùmí òdodo, Saudi Arabia ló máa lọ.
A lọ Saudi.
Kò kì í ṣe Iran. So bèbè krédù ẹ̀sìn wọn, Saudi Arabia ló wà. So ká wá sọ pé à ń jà torí ẹ̀sìn yẹn, kò ń ṣara ẹ̀ rárá, ṣùgbọ́n yẹn náà máa wà lára ẹ̀. Àwọn tó ń gbẹ̀sìn yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Iran yẹn, nǹkan tó ń ṣẹlẹ̀ kò yé wọn, wọ́n rò pọ̀rọ̀ ẹ̀sìn ni. Àwọn tó ń jáde yẹn, tẹ́ bá wò ó lọ wò ó bọ̀, wọn ò kàwé. Báwọn Israelis wọ́n ṣe ń gba àwọn èèyàn pọ̀ tó ń wà lẹ́yìn wọn. America, Britain, France, gbogbo àwọn yẹn, yín wọn náà wà o. Ẹnìkan lè sọ pé òun fẹ́ remove wọn lénìí, kó ṣeé ṣe fún nǹkan tó bá ní tó fẹ́ fi remove wọn, àwọn yẹn náà ní máa kó bọ̀.
Yorùbá Gidi TV.
Ọgbọ́n ń bẹ láyé fẹ́ni tó bá fẹ́ kọ́ ọgbọ́n, ìmọ̀ wà láyé fẹ́ni tó gbìyànjú fún. Òye là á lò bí ọ̀rọ̀ bá fẹ́ rújú. Ọgbọ́n pẹ̀lú òye nìmọ̀ fi wúlò. A tún fi ọgbọ́n kún ọgbọ́n bùnmu nínú omi ọgbọ́n àwọn àgbà lónìí, níbi tá a ti máa tàkùrọ̀sọ lórí ohun tó ń lọ lọ́wọ́ lágbàáyé wa àti ipò tí orílẹ̀-èdè wa wà pàápàá. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV ilẹ̀ ńlá àǹfààní àti máa wò. Àwọn tí wọ́n jẹ́ bàbá wa, tí wọn kì í kàn ṣe ọ̀gá wa nìkan, àgbà ọ̀jẹ̀ ni wọ́n gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ, àgbà ọ̀jẹ̀ ni wọ́n nídìí iṣẹ́ ìròyìn. Pa Ẹ̀dí Àìná ń bẹ lórí ètò yìí pẹ̀lú mi.
Ẹ ṣe Olóòtú, inú mi dùn pé ẹ kà mí yẹ pé kí n dá sí ọ̀rọ̀ ìtorí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ṣe sọ, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́, a gbọ́dọ̀ fi etí àwọn èèyàn wa tó toró tún kàn wá gbùngbùngbùngbùn náà.
Ẹ bá wa kí gbogbo àwọn èèyàn tó ń wà káàkiri orílẹ̀-èdè àgbáyé ní sáà yìí.
Mo kí gbogbo àwọn gbogbo ibi tí wọ́n ń rí wa wò bá ṣe ń ṣe ètò yìí. Mo kí wa kó àbọ̀ sórí ètò yìí. Ètò tó dáa ni o. Kò mi kò ní ṣe àkọ́kọ́ tí máa kọ́ wá sórí ètò yìí ni. Mo ti wá dáadáa, kò dẹ̀ mi ì dẹ̀ lè ṣe kí n má wò. Ètò náà dẹ̀ ó ti ń gbalẹ̀ gan-an gan-an. Ẹ rí i pé kò sígbà tán lè mú ètò kan wá, kán mú topic kan wá, ìjọba diwọ́ mọ́ bá nǹkan tó jẹ́ nǹkan tó ń kan gbogbo aráàlú ni, èèyàn gbọ́dọ̀ jókòó kó gbọ́. Ẹ mo wá kí n pé ẹ wà lórí ètò yìí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ̀dí Abíọ́dún Àìná lórúkọ tèmi, àwọn ti sọ díẹ̀ nínú ẹ̀. Oníròyìn lèmi náà.
Ẹ ṣeun púpọ̀, bàbá. Tán, lẹ́nu àìpẹ́ yìí ni Donald Trump tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà pariwo síta, tó tiẹ̀ tó ń bójú wo ààrẹ Nàìjíríà, tó kóró ojú sí i, tó ní òun ó wàá kọlu àwọn tí ń yọ Nàìjíríà lẹ́nu, pàápàá àwọn tí ń pa àwọn Kìrìsìtẹ́nì ní apá òkè ọ̀yà ní lórílẹ̀-èdè Nàìjíríà. Ó tiẹ̀ pé orílẹ̀-èdè wa lórúkọ kan, ó ní orílẹ̀-èdè adójútini.
Orílẹ̀-èdè tó ń fúnyàn, tó ń fún wọn ní wàhálà.
Wàhálà.
Tó bá gbọ́ nǹkan tó ń lọ ní Nàìjíríà, wọn ò pé, "Ah, ṣé lè ṣì ń ṣẹlẹ̀ ṣá?" Ó kàn wọ́n, ó kàn wọ́n. Ìlú wọn jìn sí wa o, ṣùgbọ́n bí olóòtú ṣe sọ ń pa Kìrìsìtẹ́nì làwọn mú wọlé. Wọ́n sọ pé bẹ́ẹ̀ ni.
Làwọn gbà wọlé. Inú bí àwọn kan pé, ah, Nàìjíríà, orílẹ̀-èdè olómìnira tó rẹ́sẹ̀ dúró fúnra ẹni, kò sí ní tó kan Amẹ́ríkà pẹ̀lú Nàìjíríà, nítorí pé orílẹ̀-èdè kan táyìn onígẹ̀ẹ́sì ń pè ní sovereign nation rather. Bàbá wa ní àwò àwọn Gumi àtàwọn míì bínú. Lẹ́yìn ẹ̀, wọ́n kó ọmọ ogun wá, wọ́n ṣèkọlù sí ibùba àwọn ọmọ ikọ̀ Boko Haram kan Ní Sokoto.
ní Sokoto.
Ká tó wí ká tó fọ̀, ìjọba Amẹ́ríkà ó tún gbìnàyà, ó ṣèkọlù sí wọn ní Iran, ó pa àwọn adarí wọn ń bẹ̀ àtàwọn ọmọ ìgbìmọ̀ olùṣàkóso orílẹ̀-èdè náà. Ìyẹn mú kí ọ̀gọ̀rọ̀ àwọn kan ó bọ́ síta ní Nàìjíríà, wọ́n kó pátákó ìfẹ̀hónúhàn kó dání yẹ̀yẹ̀yẹ wípé èyí ò dáa o, Amẹ́ríkà ẹ̀ ń kọjá àyè. Kí ni ìwòye yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ọ̀rọ̀ yẹn pọ̀. Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ yẹn pé Amẹ́ríkà bóyá wọn kọjá àyè wọn kò ṣẹ̀ṣẹ̀
Pé fùlẹ́ńgẹ fùlẹ́ńgẹ wọ́n ń pọ̀ jù.
Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ Iran àti Amẹ́ríkà. Ẹ má gbàgbé, ní 1979, in fact, George Carter ni president wọn, ni adarí wọn ní Amẹ́ríkà ń gbà yẹn. Wọ́n lọ kó ọ̀rọ̀, wọ́n kó àwọn Americans kan. Àwọn American yẹn wá, wọ́n kó wọn ní pápá, wọ́n lọ tọ́jú wọn sí ilẹ̀ Iran. Amẹ́ríkà wá ní, "Ah, ẹ kọ́ wọn fún aláwọ̀ èèyàn ipa àwọn èèyàn wa padà." Wọn ò dá wọn lóhùn. Amẹ́ríkà wá gbógun lọ, wọ́n fẹ́ gba àwọn ọmọ èèyàn yẹn, ṣùgbọ́n kò ṣeé ṣe. Wọ́n pàpà tún jókòó lórí tábìlì. Ìgbà yẹn ni wàhálà yẹn ti wà ńlẹ̀. Ẹ má gbàgbé, wọ́n lé Pala Riasi tó jẹ́ adarí wọn ní Iran nígbà yẹn. Adarí wọn yẹn, ẹlẹ́sìn mùsùlùmí ni. Ẹ̀sìn mùsùlùmí náà dẹ̀ fi ń rọ̀ nílùú yẹn. Ṣùgbọ́n ńgbà tó yá tí wọ́n ṣe revolution yẹn, wọ́n lé máà yẹn kúrò ńbẹ̀. Òun ni Ayatollah yìí wá bọ́ sí Amẹ́ríkà. Wọ́n wá wọ́n fi wọ́n gbá ti Iran láti gbà yẹn lọ. Ìyẹn nìkan kọ́ ni fi yẹ kán gbá ti Iran. Iran náà ní lọ́wọ́ púpọ̀. Tẹ́ bá wo ibi tí wọ́n ti ń jà káàkiri àgbáyé, Iran ló máa ń jẹ́ alátìlẹ́yìn fún gbogbo àwọn tó ń wá ń gbógun ti ìlú tó kù. Tẹ́ bá wo Israel, Hamas, àwọn náà ń fún Hamas lágbára. Tẹ́ bá lọ, tẹ́ bá kúrò níbẹ̀ yẹn, tẹ́ bá lọ sí Syria, Hezbollah, àwọn náà ń fún wọn lágbára ní Beirut. Tẹ́ bá kúrò níbẹ̀, tẹ́ bá lọ sí Yemen, the Houthis, àwọn náà ń fún wọn lágbára. Àwọn kan tiẹ̀ tún wá nígbàgbọ́ pé àwọn Boko Haram tó ń yọ wá lẹ́nu bíbá ISWAP nǹkan, pé Iran lọ́wọ́ ń bẹ̀. Gbogbo àwọn ibi tí wàhálà bá ti wà ní gbogbo àgbáyé, àwọn tó ń jà yẹn, àwọn tí Iran máa ń support nìyẹn. Ìyẹn ni ò fi jẹ́ kí àwọn èèyàn, àwọn ìlú tó kù kan gba ti Iran. Ṣùgbọ́n ó sì jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ mo ní mo fẹ́ ní nuclear power, àdó olóró.
Nǹkan ìjà olóró alágbára.
Ó burú, ìyẹn náà tún wà ń bẹ̀ o. Àwọn èèyàn nígbàgbọ́ pé tẹ́ ẹ bá lọ jẹ́ kí Iran kó ní àdó olóró yìí, àwọn ìlú tó nípọ̀, Amẹ́ríkà ni, Israel ni, Britain ni, threshold states làwọn yẹn, mẹ́rin ni wọ́n.
Israel ni.
Amẹ́ríkà ni, France ni, Britain ni, China ni, Russia ni. Àwọn yẹn lálágbára United Nations. Tí ìjà bá tí gbogbo ẹ̀ bá fẹ́ dojúrú, àwọn yẹn náà máa jókòó. But ní abátún àwò lọ wò bọ̀ láwọn ní kẹwẹ́ kéékèèké, Israel, Pakistan, àwọn yẹn, àwọn wọ́n ní nuclear weapon. India náà ní nuclear weapon. Àwọn yẹn náà ń pè ní threshold state, àwọn tó yẹ pé ọwọ́ kéékèèké kéékèèké ní tiwọn, wọn ò ní tó agbára tí wọn ò tó tàwọn America, Britain, France, China, Russia. Àwọn yẹn ò ní tó tiwọn, ṣùgbọ́n àwọn yẹn náà ní. Nítorí wàá burú jù níbẹ̀ ni pé ìgbùngbùn ìkan ibi tí wọ́n ti ń ja ìjà yẹn ní Middle East, ibi tí wọ́n ti ń ja ìjà yẹn, area abẹ ní Israel wà. Israel ní. Pakistan ò jìnnà sí wọn, Pakistan ní. India ó ní. Wọ́n wò pé Iran gbá ní ọkàn pé táwọn òun náà ò bá ní kinní yìí, Israel tó ń bá àwọn èèyàn wọn jà ní Palestine, tó ń bá wọn jà ní Beirut, tó ń bá wọn jà káàkiri káàkiri, àwọn ò tiẹ̀ fẹ́ kí Israel kó wà láyé mọ́ ni. Nǹkan tó ń sọ nípa àwọn fẹ́ pa Israel run pátápátá. And Israel dem, Israel àti America àtàwọn European countries kan, wọ́n believe pé táwọn bá gba Iran láàyè pẹ̀lú gbogbo agbára tó ti ní already yìí, ilé ayé máa Á ṣe àṣemáṣe, torí gbogbo nǹkan tó lò ńgbà ogun yìí, wọ́n mọ̀ pé ó ní, wọ́n mọ̀ pé ó ní, ó máa ń ní àdẹ̀ kó pamọ́.
Ó lè ṣàṣemáṣe.
Àwọn countries tó kù, America ò fẹ́ kó ní, Israel ò fẹ́ kó ní. Ọ̀dọ̀ àwọn náà wọ́n dojú tì náà, wọ́n bàjá. So nǹkan tó jẹ́ kíjà yẹn le púpọ̀ náà nìyẹn. Kò yẹ kó le tó báyìí, ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀, àwọn ìlú kan lè dá sí, àwọn kan ò ní dá sí. Àwọn tí ò ní dá sí yẹn làwọn alágbára. Àwọn alágbára, tá a bá wo àwọn alágbára dáadáa, Amẹ́ríkà ó wà nù wọn, Russia ó wà nù wọn, China ó wà nù wọn, France ó wà nù wọn.
Russia.
Tí àwọn yẹn bá ń gbójú ìjà ku àti àwọn tó gbójú ìjà ku àwọn tó Àwọn state kéékèèké tán lágbára, olúkálùkù wọn máa dákẹ́, wọn ń tàkóra wọn rárá. Russia wà ní Ukraine, ẹ̀rí Amẹ́ríkà kó àwọn ọmọ ogun lọ, wọn lọ bá kọ́ lọ gbèjà Ukraine láéláé. Wọn ní Amẹ́ríkà ò ṣe, torí Amẹ́ríkà náà kàn ń ṣe bó ṣe wù ni. Ó lọ sí Venezuela, ó mú Maduro, ó mú president wọn, ó gbé.
Ó gbé.
Ó gbé lọ sílùú ẹ̀. Ó sì wà ń bẹ̀, wọ́n try ẹ̀.
Ìyẹn ni kókó tí mo tiẹ̀ kọ́ fẹ́ fàyọ pé kí ni ti ìjọba Amẹ́ríkà lórí àwọn orílẹ̀-èdè míì?
Agbára ni.
Torí pé ó jẹ́ world power.
World power ni, agbára ni, agbára ló fà á tí Amẹ́ríkà kan ó ní ìgbọ́kànlé pé òun lè ṣe nǹkan tó wù kóun. Ẹ mọ̀ pé wọ́n máa ń pè ní number one police gbogbo àgbáyé, pé wọ́n believe agbára yẹn pọ̀ jù, ṣùgbọ́n agbára yẹn ó ti lọ́lẹ̀ díẹ̀ nísìnyí. Láyé ìgbà kan, èyí tá à ń pè lálágbára yẹn, unipolar world nìyẹn, tó rò nǹkan ṣe one. Ìgbà tó yá, ó di bipolar, òun àti Russia.
Òun àti Gẹ̀ẹ́sì.
Russia. Later Russia.
Bẹ́ẹ̀ni, Russia.
Later Gẹ̀ẹ́sì ó wọnú ẹ̀, later France wọnú ẹ̀, later China, ó wọnú ẹ̀.
China.
China náà ní wàhálà tiẹ̀, ìdí ẹ̀ tí ò sì lọ dá sí ọ̀rọ̀ Ukraine nìyẹn.
Kí ni wàhálà àti Russia, China?
Ah, Taiwan. Ó ń bá òun sọ pé ara tòun, àwọn lòun ní Taiwan. America ń sọ pé Taiwan independent country ni, pé wọ́n gbọ́dọ̀ gbà wọ́n láyè kan dúró, kan dá tiwọn, kan má dá China ní tẹ́ ẹ bá dán wò, ẹ máa ẹ dán tán náà ló ṣe jẹ́ pé ó kó àwọn ọmọ ogun ẹ̀, wọ́n súnmọ́ Taiwan. Hong Kong, China bí ilé ìpolówó lòun ní Hong Kong, pé ara tòun ni, ó kàn dá wà ní. So tí wàhálà tí Russia bá ń ṣe wàhálà, kò dá sí, torí òun náà mọ̀ pé òun náà ó máa tó kan òun náà, àwọn tó kù náà ò ní dá sí. Wọ́n ṣe máa ń ṣe báwọn arábí yẹn ṣe ń fìyà jẹ àwọn tó kù nìyẹn, tó rágbára wà lọ́wọ́ wọn. Torí tó bá yẹ pé ìjà yẹn bó ṣe ń lọ yẹn, tí China bá sọ pé ah, òun náà ready láti bá wọn dá sí ní side Iran, Third World War ló ń bọ̀ yẹn. Tí Russia bá ní òun bá wọn ń ṣe lábẹ́lẹ̀, wọ́n ń fún wọn, wọ́n ń ta kíní ogun fún wọn.
Wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn lábẹ́lẹ̀.
Wọ́n ń ṣàtìlẹ́yìn fún wọn lábẹ́lẹ̀ o. Wọ́n ń ta ogun tó àwọn náà wọ́n ṣe, wọ́n manufacture ìjà ogun láti ta ni. Wọ́n ń ta fún wọn.
Lè pawó wọlé.
Yes, wọ́n ń ta fún Ukraine. Wọn kò sẹ́ni dán kì í ta fún. Wọ́n ta fún Iran. Gbogbo èyí tí Iran ṣe ẹ̀ ń bí Russia ló wà ló ta. Russia, China, wọn náà ta fún. Wọ́n ń ta nǹkan ogun wọn, ṣùgbọ́n ẹ̀ lè rí kán kó ọmọ ogun lọ síbẹ̀. Wọn ò ní ṣe. Even America gan ò ní ṣe mọ́, torí nǹkan tó ju wọn rí ní Taiwan, ibi tí wọ́n ti kọ́, wọ́n ti lọ ja, wọ́n kọ́ Ho Chi Minh, ní Ho Chi Minh City náà ń pè bẹ́ẹ̀ yẹn ń sìn. Nǹkan tí ojú wọn rí níbẹ̀ yẹn, wọ́n pa kísà sí wọn lára. Ìdí ẹ̀ wọn ò jẹ́ kó ọmọ ogun. Ẹ rí i pé wọn ò jẹ́ kó Vietnam mo ń try láti rántí.
Ní Vietnam,
Wọn ò jẹ́ kó ogun lọ mọ́, torí nǹkan tí ojú wọn rí ní Vietnam. Ah, torí àwọn yẹn mọ̀lú wọn, mọ̀lú wọn dáadáa. Wọ́n jẹ́ kán wọlé, wọ́n jẹ́ kán wọlé, wọ́n á dáná fún wọn. So Amẹ́ríkà ò jẹ́ dá, wọn ò jẹ́ dábàá ẹ̀ mọ́. Ẹ rí i pé àwọn Russia náà wọn ò jẹ́ dábàá. Wọ́n tó bá ń já, tí wọ́n bá fèsì ìlú kan, wọ́n lè fèsì ìlú kan bọ̀ pé kán wá nítorí àwọn fẹ́ support ìlú yẹn, wọ́n lè máa ta nǹkan ogun fún wọn. Ò ní jẹ́ déédéé dánwò mọ́, torí ọwọ́ ti já lura wọn. Kò sí nǹkan tí Amẹ́ríkà ní tí Russia ò ní, tí China ò ní báyìí, tí France ò ní, tí Britain ò ní.
Gbogbo wọn ti jọ di alágbára.
Wọ́n ti ní Òun náà ṣe ń pe, màá sọ léyìnbó, MAD, mutually assured destruction. Ìwọ ní, èmi ní, àwọn ní, olúkálùkù ní. Bí wọ́n bá ju tiẹ̀ tó pa àwọn èèyàn tèmi, èmi náà ju tèmi, mo pa àwọn èèyàn tiẹ̀, kò ní séèyàn mọ́ láyé. Òun náà ń pè ní mutually assured destruction. Pa àwọn pín, pa àwọn èèyàn tèmi, kémi náà pa tiẹ̀, tit for tat.
Ní ọdún 1914, ogun àgbáyé kìíní jà.
Bẹ́ẹ̀ni.
Mílíọ̀nù làwọn, ọ̀pọ̀ mílíọ̀nù làwọn èèyàn tó kú.
Hitler.
Kódà lẹ́yìn ogun, àwọn ẹ̀mí tó sùn ó ju àwọn tí ìbọn àti nǹkan ìjà pàǹgbà yẹn lọ. Ní 1939 tí ogun àgbáyé kejì jà, lẹ́yìn ogun, ẹ̀mí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn sùn. Kí ló pa wọ́n jù? Àwọn àrùn tuntun, àìsàn tuntun tí ò sí. Àwọn nǹkan ìjà yẹn ò tí ì tó báyìí. Ṣé ẹ ò rò pé gbogbo wàhálà tó ń lọ yìí, tó ti bẹ̀rẹ̀ sí kan àgbáyé lọ́nà kan tàbí míì, ó kan Nàìjíríà lọ́wọ́ yìí, ó ti kan èmi àti yín lónìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ò lérò pé wọ́n ń kànlẹ̀kùn ogun àgbáyé kẹta ni? Ìbẹ̀rù tó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ń sìn nìyẹn.
Ogun àgbáyé kẹta, ó lè ṣẹlẹ̀, kò dẹ̀ lè ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ tí àwọn alágbára márùn yẹn tán bá dojú kọ ojú ìjà kọra wọn. Àwọn alágbára márùn náà la dẹ̀ ń sọ, tán wà ní US, United Nations Security Council.
US.
America, America, Russia, China, France àti Britain.
NATO, okay.
Táwọn yẹn bá sọ pé yes, ẹ ká fa agbára wọn ra wa, ìlú ogun àgbáyé kẹta ó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀ torí nǹkan tí mo sọ yẹn. Bí Amẹ́ríkà bá ju tiẹ̀, tí Russia ju tiẹ̀, tí France ju tiẹ̀, tí Britain ju tiẹ̀, tí China ju tiẹ̀, kò ní sẹ́ni tó máa kù láyé.
Wọ́n pa irun nìyẹn.
Gẹ́gẹ́ bí olóòtú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ parọ́ pé àwọn nǹkan tó pa àwọn èèyàn lẹ́yìn ogun yẹn ló wá pọ̀ jù. Ẹ rántí pé ogun yẹn, ti Second World War yẹn, ó tán, Amẹ́ríkà ló jẹ́ kó tán. Wọ́n lọ ju atomic bomb sí Nagasaki àti Hiroshima and Nagasaki bọ̀. Wọ́n náà lọ ju atomic bomb. Atomic bomb yẹn, tí wọ́n bá ti mú sí mú báyìí, ó lọ nìyẹn. Ó dé Nàìjíríà ńgbà yẹn o. Àrùn oríṣiríṣi ló dé Nàìjíríà ńgbà yẹn tá à ń fi sí mu ní atomic bomb yẹn. Tó bá ti ju, afẹ́fẹ́ ló ń bá ṣe, kò dẹ̀ síbi táfẹ́fẹ́ ò sí.
Wọ́n tiẹ̀ sọ pé ó lè pààyàn ní ìgbà 7.
Bẹ́ẹ̀ ni.
Bó o bá jí padà, á tún tún ẹ pa.
padà á tún bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Tó bá tún jí padà ní ìgbà 7.
Ìjẹ 7, òótọ́ ni. Jù bẹ́ẹ̀ lọ gan, àwọn ọmọ tí wọ́n ti bí sínú, á ti pa wọ́n sínú. Àwọn ọmọ tí wọ́n ń bẹ́ záì, àwọn tó ẹnu tó ń dẹtọ́, àwọn tó ń grow, àwọn tó ń gbogbo ẹ̀, ó lágbára. Ìdí ẹ̀yẹn náà ló ń bà wọ́n lẹ́rù pé tó bá ṣẹlẹ̀. Torí ẹ̀ náà ṣe jẹ́ pé tí alágbára kan bá ń bá Nàìjíríà jà, wọn ò ní dá sí i. Wọ́n á jẹ́ kó fìyà jẹ Nàìjíríà yẹn dáadáa kan tó ṣe wá lọ sí United Nations pé ẹ bá wọn bí ẹ jẹ́ kán parí ẹ̀ lórí tébù. Irú ẹ̀ náà máa ń ṣe. Ìyẹn ni mo ṣe lérò pé á nira. Ìdí ẹ̀ tí world third world, ìgbà ogun àgbáyé kẹta tún lè má lè ṣẹlẹ̀ ní pé ṣé Amẹ́ríkà ló jẹ́ pé olórí àwọn NATO tẹ́ẹ̀tẹ́lẹ̀? NATO wà ń bẹ̀, tí Russia wà ń bẹ̀, àwọn Russia, àwọn countries tó wà l'under Russia, àwọn náà wà tó àwọn alágbára tìyẹn náà wà ń bẹ̀. Ṣùgbọ́n ńgbà tó wá yá, Soviet Union kú, ó wá kú Russia, wọ́n di Russia, ó fún wọn láàyè kí gbogbo wọn lọ. Ukraine, gbogbo àwọn yẹn ti lọ, gbogbo àwọn tó ṣá countries tó wà lábẹ́ Poland, gbogbo àwọn countries tó wà lábẹ́ Russia, gbogbo wọn lọ. Ó fún wọn ní independence, òmìnira, torí wọn lè manage economy yẹn mọ́. Wọn ní ìwọ tó bá fẹ́ máa lọ náà ló jẹ́ pé Russia ló dákù. Gbogbo àwọn ìlú tó kù, Soviet, gbogbo àwọn yẹn ti ìlú Soviet Union, gbogbo àwọn yẹn ti lọ.
Soviet Union nígbà yẹn.
Ṣùgbọ́n NATO, wọ́n wá papọ̀, wọ́n sì papọ̀ síbẹ̀ nígbà tí Russia àtàwọn ìlú kékeré kéréje kéréje tó wà lábẹ́ ẹ̀ tán ti lọ. NATO believe pé nǹkan tí wọ́n nígbàgbọ́ pé wọ́n ní slogan kan, "Injury to one is injury to all."
All.
Tẹ́ ẹ bá ṣe ìkàfẹ́ nìkan, gbogbo alẹ́ ṣe kàfẹ́, gbogbo ala máa dìde tá a máa jà fún ẹni yẹn.
Gbogbo alẹ́
Ṣùgbọ́n ńgbà tí Trump wá débẹ̀, dàrúdàpọ̀, ó ti kò tiẹ̀ gba ti NATO mọ́. Kò ní kò United Nations, gbogbo àwọn kínní tó wà lábẹ́, organizations tó wà lábẹ́, ó ti withdraw, ó lóun ò ṣe mọ́. So inú ń bí àwọn NATO countries yẹn gan, àwọn yẹn gan wà on their own sìn now. Ó ń bá Canada jà, Australia even. In fact, there is this strait tó lóun fẹ́ lọ gbà, ó lóun fẹ́ mú ìlú yẹn, bó lóun fẹ́ gbàbẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́. Even Canada, ó lóun fẹ́ sọ di the last state l'under wọn. Àwọn yẹn dẹ̀ ń sọ pé láéláé. Then ẹ wo owó tó fi kún gbogbo ọjà tó ń wọ Amẹ́ríkà àti tó ń yá, ó kàn dé, ó bẹ̀rẹ̀ sí tẹ báṣubàṣu, tẹ gbogbo ẹ̀.
owó ọjà.
Inú wa ń bí àwọn NATO countries yẹn. Gbogbo wọn ti sọ pé tó o bá lérò pé bó ṣe òun tan ẹ jẹ ni o, àwa náà lágbára. France jáde pé a lè jà fúnra wa. Britain, ẹ rí i pé Britain ò bá wọn ṣe, kò jẹ́ kán lo base òun. Kò jẹ́. Inú bí Trump, ó sọ̀rọ̀ sí yẹn náà, sọ̀rọ̀ sí tiẹ̀. Germany náà, ìgbà kan gbà after Second World War, Germany ní àwọn nǹkan tó fa à ń jà ṣe àwọn òní mọ́ bọ̀, wọ́n ti padà ń sìn yàn. Àwọn náà ti ní nǹkan ogun, nǹkan ọjà, àwọn náà dẹ̀ ready láti jà. Ṣùgbọ́n ẹni tó yẹ kó jẹ́ leader àwọn NATO yẹn kò ṣe bí leader. Ẹ̀rí pé kàn ń ṣe bó ṣe wù ní, a kàn tẹ́ báṣu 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 báṣu. Òun ló lọ dájà akin. Wọ́n ti kọ́kọ́ jà kan 12 days, Ní Iran tá à ń sọ yìí o, Israel, US àti Iran tọkọ ju kí n lọ àdúró olóró lọ fún wọn, wọ́n tún jù mí sìn. Àwọn yẹn dẹ̀ ń sọ pé, "Ah, ó sọ fún wa." Even Congress ìlú ẹ̀, àwọn aṣòfin nílùú ẹ̀, a ò sọ fún wa náà. In fact, tó bá yẹ pé Ọlọ́run ló ṣì ń yọ ọ́ sìn, ó yẹ kán impeach ẹ̀, kán yọ ọ́ dànù ni. Ṣe rí wẹ́, àwọn Americans, wọ́n mọ irú èèyàn tó ń fẹ́, wọ́n ṣe dìbò fún, ká má blame wọn. Ṣùgbọ́n ó dàbí pé àsìkò ẹ̀ yóò kò fẹ́ sàn, kò sàn fún àwọn aráàlú wọn. Ah, ẹ̀rí gbogbo àwọn tó lé dànù.
Báwo lẹ ṣe lè ṣàpèjúwe irú èèyàn tí Trump gan jẹ́?
Màmá ẹ̀ ni màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Màmá ẹ̀ ni ó máa ń hùwà kó tó ronú pé, ah, ọmọ tẹ́ ẹ lọ gbé síbẹ̀ yìí, ó máa ń hùwà, á ti ṣe nǹkan kó tó ronú, kò kí wo nǹkan tó máa ti dín nǹkan yọ kó tó hùwà. That's number one. Then number two, ó wá Ọlọ́run bá ṣe tó rí ìlú tó lè ṣe gbogbo nǹkan tó ṣe yẹn. Ah, ẹ̀ṣẹ̀ wo náà kà mọ́ lọ́wọ́ tán? Tax ó evade ẹ̀, wọ́n mú ẹ tí Stormy Daniel, obìnrin tó lọ fún lówó, tó ń bá ní àṣepọ̀, tó ń fún lówó, nígbà tó wá fẹ́ ṣe election tàkọ́kọ́, ó lọ fún lówó pé kó má sọ̀rọ̀ síta.
Ó dákẹ́ o.
Ó dákẹ́. Ìyẹn wá jẹ́rìí gbé, ìyẹn wà ń bẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ oríṣiríṣiríṣiríṣiríṣi tó ti ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn onídàájọ́ wọn yọ. The last one tó wọ́n bá fi dájọ́ fún tó tún ṣẹ̀, wọ́n wá ní ẹ ó ti borí election, ó ti borí ìbò. Ṣé tá a bá tún wá lọ jù yẹn sẹ́wọ̀n, báwo la fẹ́ ní presidency bọ́ yìí fi sílẹ̀ nìyẹn? Tá a bá ó jẹ́ nìkan tó lucky púpọ̀ jù. Ọlọ́run bá ṣe kò lọ sílùú tó wáyé pé China ló lọ, tó wáyé pé ìlú China ni àti ìgbàgbé irú èèyàn tó jẹ́.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n ibi tó wà, wọ́n fẹ́ràn ẹ̀ tó ó lákìkanjú, ó bold. Ẹ rí i pé àwọn nǹkan tí ò lè ẹ bọ́ tí ẹ gbọ́ gbogbo wọn tó ń sọ jáde lẹ́nu.
Àwọn ọ̀rọ̀ ńlá ńlá ló ń jáde lẹ́nu ẹ̀.
àwọn ọ̀rọ̀ ńláńlá tí ò yẹ kó. Ẹ wo ìgbà tí Zelensky kọ́ wá bá, ó ní o ò tiẹ̀ gbé tie, o ò tiẹ̀ wọ kóòtù kan lọ wọ sweater wá síbí. Bó ṣe ń bá ìgbà tí United South African president lọ, ó kàn gbé oníkan tan tẹlifíṣàn fóun, wá bẹ̀rẹ̀ sí oríṣiríṣi kan nílùú ẹ̀. Ah, kan tó ń wá fún wa kọ́ yìí, àwa débẹ̀, àwa kí ẹni. Irú èèyàn tó jẹ́ nìyẹn, kò tẹ́ bàṣubàṣu yẹn.
Ṣe jàùjàù.
ó dẹ̀ Jàùjàù. Ó dẹ̀ ó jẹ́ nìkan tó Ọlọ́run nífẹ̀ẹ́ ló sì ṣe rí. Ṣùgbọ́n eléyìí tó wà yìí, tí ò bá ṣọ́ra, ó lè má ṣe term ẹ̀ tán. Don't ká má gbàgbé pé lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wá, wọ́n impeach ẹ̀ lẹ́ẹ̀mejì. House of Representatives impeach ẹ̀, ṣùgbọ́n Senate ló lágbára jù. Senate yọ lẹ́ẹ̀méjèèjì, but àwọn kan ti ń bínú Senate nísìn, bipartisanship, tí Democrats àti Republicans tán bá ti lọ ta pọ̀wọ́pọ̀ ní Senate nísìn, Ó lọ nìyẹn.
Ó parí.
Ṣùgbọ́n tó bá lọ náà, ẹgbẹẹgbẹ JD Vance, deputy ẹ̀ náà, ìkan náà ni wọ́n, kò sí yàtọ̀ láàrin wọn. So ká máa wo ni pé eléyìí tó tẹsẹ̀ bọ̀ yìí, á lè yọ ń bẹ̀, kò ní ṣe àbàmọ́ damage tó pọ̀ fún àgbáyé, torí gbogbo wa ló ti kàn tán báyìí.
Lónìí, lójúmọ́ tó mọ́ lónìí, epo petrol lítà kan ní Nàìjíríà, ó kéré tán, ó ti jẹ́ bíi ₦1,200.
Bẹ́ẹ̀ni.
1,200 owó náírà. Irú orílẹ̀-èdè wo ni Iran jẹ́ tí ó fi kàn wá tó bẹ́ẹ̀?
Ìkíní, Iran ní epo, wọ́n dẹ̀ mọ technology epo. Epo wọn pọ̀, epo wọn ò tó ti Venezuela tí Maduro ń ṣe olórí wọn, tí Trump lọ gbé, tó ló ṣẹ̀ṣẹ̀ kan, ó ṣe kinní kan, kò jẹ́ káwọn aráàlú ẹ̀hìn tá a bá fẹ́ kò yẹ kán répo wá ní gbogbo epo tó bá rí sí ìlú òní Kán máa gbé bọ̀ ẹsẹ̀kẹsẹ̀ ìjọ ìfà ìjọ kejì.
Torí epo náà ni. Àwọn òjò máa pín. Olówó rẹ̀ àwọn á fi máa tún ìlú wọn ṣe.
Ṣé yẹn da? À ń sọ̀rọ̀ sovereignty. Sovereignty ní pé ìlú mi yìí, mo ní àṣẹ lórí ẹ̀, ẹnìkan ò lè déédéé wá gàba lé mi lórí ń bẹ̀.
Ṣùgbọ́n wọ́n láwọn ọmọ orílẹ̀-èdè Venezuela kan wọ́n ń dunnú pé nǹkan ti yí padà fáwọn nípa ọrọ̀ ajé àwọn kíákíá láàrin àsìkò yẹn o.
Wọ́n là wọ́n dunnú. Bẹ́ẹ̀ ni, ó yí padà, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní Venezuela, èmi gan ò gbàdúrà kò ṣẹlẹ̀ sí wa Nàìjíríà. Ìlú yẹn so ọrọ̀ ajé wọn so lọ́lẹ̀ tó jẹ́ pé tó bá fẹ́ ra toilet paper lásán àbí ọṣẹ ẹ̀wẹ̀, wọ́n á tò láti ibi àdúgbò wa yẹn ní kásámóbì kan ní Ìbàrà, wọ́n á tò dé Olómore báyìí, wọ́n fẹ́ ra ọṣẹ lásán.
Ó burú jáì.
Ó burú jáì ńgbà yẹn. So inú ẹ̀ àwọn èèyàn á dùn lóòótọ́ pé ó kú ń bẹ, torí ẹni tó ń ṣe olórí wọn Kò ṣèlú dáadáa. Nǹkan tó ṣe yẹn nìyẹn. Ṣùgbọ́n ó ti wá ìdí ẹ̀ tó fi wá kàn wá náà ni pé ayé ti lu jára. Gbogbo àwa ní epo.
Àní.
A ní Saudi Arabia ní Aramco, Angola ní, Kuwait ní, just mention it.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀, especially ládùúgbò wọn yẹn. Kò sí ìlú tí Ọlọ́run ó fi epo jíǹkí wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gbogbo ìlú tó bá ní epo, Áfíríkà ni o, anywhere Áfíríkà ni o, ìlúkìlú tó lè jẹ́ ìlú aláwọ̀ dúdú ní aláwọ̀ funfun ni o, wọ́n jọ ń ta ọjà kan náà ni. Dọ́là náà dẹ̀ fi ń ta. Tó bá dẹ̀ ti bá mú, ó máa bá ojú ni. A máa ń sọ pé American dollar, American dollar. Nǹkan tó fi fa dọ́là Amẹ́ríkà ni pé ọ̀nà méjì l'Amẹ́ríkà fi ń lo dọ́là. Wọ́n ń lo dọ́là nílé, local, fún domestic spending. Then Ọlọ́run fún wọn agbárí tó yẹ pé dọ́là náà fi ń ṣe foreign trade, Bá ń tajà.
Trade. Business.
Business.
Okòwò àgbáyé.
Gbogbo okòwò àgbáyé, dọ́là náà fi ń ṣe. Ìdí ẹ̀ tó fi jẹ́ pé tí dọ́là bá mí, a kan Nàìjíríà ni. Ṣùgbọ́n ń pa ọ̀rọ̀ elépo yìí, gbogbo tá a bá wò ó sẹ́yìn, gbogbo ìjà tán ti jà lágbàáyé, irú ìta ṣẹ̀ ń ra epo ìtẹ́ ni wọ́n ń ra epo ní 1,200 per litre, kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, kò wá tó báyìí rí, kò tó báyìí rí. Nídìí ẹ̀ ni pé ńgbà tí 1990 Gulf crisis yẹn ní August, a ní epo, a dẹ̀ ń kò tiẹ̀ sí Dangote, kò sí gbogbo àwọn tó wà nísìnyí, a máa débẹ̀, a dẹ̀ a manage epo wa dáadáa, a dẹ̀ tún ní subsidy fẹ́po, population wa ò dẹ̀ pọ̀. Ṣùgbọ́n lẹ́yìn yẹn, after, lẹ́yìn tí gbogbo ti 1990 yẹn ti lọ, àwa manage epo wa dáadáa. Kí la ṣe manage ẹ? Ẹ wo NNPCL. Ah, àwọn ìlú tó kù tán ní epo, wọn ò ní kí private má ní epo ti aládàáni, ṣùgbọ́n epo tí wọ́n náà fi ń fa prices ti private down. Yes, àwa lépo, ẹ má wọrí, àwa máa ta tiwa ní tiwa, ẹ máa ta tí ní ti káwọ́ ibi táwọn èèyàn máa lọ. Àwa ò nírú ẹ̀ mọ́. Ẹ wo gbogbo ilé wa mẹ́rin tó wà ní Port Harcourt, àárín nǹkan kan tó jáde láti díẹ̀.
Ìfọpo wa.
Ìfọpo wa, wọ́n dẹ̀ ń ná, wọ́n dẹ̀ ń sanwó òṣìṣẹ́ tó bí 10 billion lọ́dún, epo ò dẹ̀ jáde.
Refinery o.
Refinery, ẹ wo ti refinery yẹn ti ẹ̀ burú. Ẹ wo owó tán ti ná sí refinery wa yẹn tó yẹ pé kò dẹ̀ ṣeé ṣe náà. 20 billion, less than 20 billion ní Dangote fi bẹ̀ ṣe epo tàǹtí gbogbo à ń kígbe ń sìn. Iye tí àwọn ti ná sí refinery tí ò ṣiṣẹ́ ó ju 20 billion lọ. Tó bá yẹ pé látọdún yẹn wọ́n ti fẹ́ dákọ́lé epo míì, wọ́n á ti kọ́. Ìdí ẹ̀ tó fi wá kàn wá nìyẹn, torí ó ti bá ojú lọ́hùn, ó gbọ́dọ̀ bá ẹ mú. Ṣùgbọ́n àwọn èèyàn, mo fẹ́ ṣe àkíyèsí kan. Àwọn èèyàn rò pé bóyá torí epo yẹn tó ṣẹlẹ̀ ní ìjà tó ń ṣẹlẹ̀ láàrin Iran, Israel àti America ló fà á tépo fi wọ́n. Yes, òun ló fà á tépo fi wọ́n, torí ibi tó ń bá gbé epo kọjá.
Wọ́n ti di.
Yes, Strait of Hormuz, ó fara mọ́ Iran. Ṣùgbọ́n ìyẹn nìkan kọ́ o, ìyẹn nìkan kọ́ ló fà á. Ká ní kò ń ṣe ọ̀rọ̀ insurance. Insurance, àwọn insurance companies tó ń insure gbogbo àwọn tó ń gbé epo kọjá ń bẹ̀, wọ́n ń ṣe insurance wọn. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, wọ́n máa lọ gba owó lọ́wọ́ insurance company. Àwọn British companies ló insure àwọn ships yẹn. Tó bá dẹ̀ ti débẹ̀ yẹn, insurance á yọwọ́. Ẹ rí pé ogun ń jà, ẹ má gbé ogun, ẹ má gbé epo kọjá ń bẹ̀. Ìyẹn ló fà á gbogbo ìlérí tí Iran ṣe pé ẹ bá gbé ogun máa blow ẹ. Tó bá blow ẹ, insurance ló máa sanwó, insurance ló máa sanwó. So insurance tó máa dẹ̀ sanwó sọ pé ọ̀ǹtí tí wàhálà bá lọ ń bẹ̀, ẹ má gbépo kọjá ń bẹ̀. Ẹ mọ nǹkan tó fà á nìyẹn. Ordinarily, tó bá máa kàn wá, á kàn wá pé epo yẹn máa lọ sókè. Ó ti lọ sókè náà.
Ṣé ló yẹ ká wá máa gbádùn báyìí?
Ká máa gbádùn, á gbádùn. Àwọn ìjọba wa ò tí ì ní lè sọ iye tán ti pa sápò, ti pa owó sápò, wọ́n dẹ̀ máa pa owó sápò. Ṣùgbọ́n owó tán pa sápò yẹn kò kan ìwọ àtèmi.
Òní lọ́jọ́ 11 ìjà.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ yẹ kó kàn wá. Ah, nbí Brent ti lọ sí 100. In fact, wọ́n ti ń tòfin pọ̀ lamẹ́ríkà ń sìn. Britain, Brent crude ó ti lọ sí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ was 66, ó lọ sí 69, 69 ló ti wá lọ sí 80 something, ó ti dé 100 nísìn.
To 100 báyìí.
Ó yẹ kí ìlú máa dùn, kó máa ká máa rẹ́rìn ni. Ṣùgbọ́n ṣé ó máa kan èmi àtẹ̀yìn? Ló máa kan aráàlú? Nǹkan táwọn ìlú kan ń ṣe ni pé wọ́n á ti rí reserve epo tó máa ti ṣe sọ́tọ̀, tó ti refinery, wọ́n á ti ṣe pé tí wàhálà bá dé, a sì lè já 20 ọdún, a sì lè já 20 oṣù, oṣù 2, oṣù 3.
Kò dẹ̀ tógun tí èèyàn máa jà oṣù 3 tí ì bá ṣe pé ogun àgbáyé tá tí a máa fi stabilize.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n unfortunately, àwa ò ní reserve yẹn. Tá a bá ní reserve yẹn, yẹ kó tú síta fún NNPC kó wá tà fún wa ni.
A ti ń wò pé nísìnyí tí Dangote ti ní ẹbu ìfọpo tiẹ̀, kò yẹ kí ìyà yìí jẹ wá tó báyìí.
Ọlọ́run ló bá wa ṣe, olóòtú. Tó bá yẹ pé kò sí ti Dangote ń bẹ̀ ni, ah, á le jù báyìí lọ.
Bóyá àbá ti máa tó.
Á le jù báyìí lọ, because ngbà ìdí ẹ̀ ni pé ìgbà tó ṣẹlẹ̀ tí Gulf tí mo sọ yẹn, ibù ìfọpo wa dáadáa, a dẹ̀ ní reserve, àfilẹ̀ àmọ́ lára wọ́n kàn lè price yẹn kàn lọ sókè díẹ̀ ni. Ṣùgbọ́n sìn Dangote nìkan ló ní nǹkan ẹ̀. Dangote, àwọn kan sì wà náà tán ti fún ní license, BUA ti BUA máa tó join. Then àwọn kéékèèké, kéréje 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 kéréje, wọ́n fún àwọn 25, 25, wọ́n fún ọ ní license. 10 ti bẹ̀rẹ̀, wọ́n ti fẹ́ parí. Àwọn mẹ́ta ti ń ṣe, wọ́n ti ń fa epo, ṣùgbọ́n kéékèèké ní 10,000 litres, 5,000 litres. Ṣùgbọ́n ìjà kan tí president wa tún wá parí lẹ́nu ọjọ́ 3 yìí, ti àwọn Shell, Eni àti Nàìjíríà, nígbà tí ó ti bá president wa ti bá wọn parí, ó ti pín sọ́nà mẹ́rin fún ìyẹn pọ̀ dání tètè. Àti ní petroleum minister tẹ́lẹ̀ tó lọ ọ̀rọ̀ corruption nǹkan nǹkan, but wọ́n lọ all over the world tán, gbogbo court ayé yìí náà ti lọ tán rojú tu ẹ̀. Ṣùgbọ́n sìn wọ́n ti wá parí ìjà yẹn, táwọn yẹn bá bẹ̀rẹ̀ iṣẹ́ sí, 150,000 barrels per day làwọn máa tún rí. Modular refineries kéékèèké yẹn náà tún máa pẹ̀lú. Then BUA náà máa tó parí refinery ẹ̀, àá gbádùn. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, Dangote nìkan ni ò jẹ́ kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni torí ilé epo wa ò ṣiṣẹ́.
A tiẹ̀ gbọ́ A ti ẹ̀ gbọ́ pé ẹbùfọ̀pọ̀ Dangote nìkan ó tó bọ́ gbogbo Nàìjíríà lójúmọ́.
Axis bá a da bẹ́ẹ̀ ni, 650,000 Bẹ́ẹ̀ ni, six Bẹ́ẹ̀ ni, 650,000 barrels ni.
Lójoojúmọ́.
Èló? 60,000, 60 million là ń jẹ, là ń lò.
Ni à ń ṣàmúlò lójúmọ́.
Là ń lójúmọ́.
Wọ́n dẹ̀ lóun lè pèsè bíi 70,000.
Wọ́n tẹ̀ ní kò tiẹ̀ Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ tún tó bẹ́ẹ̀. Tí à ń lò lójúmọ́, corruption ìtàn lọ tà sí ọ̀dọ̀ sí ọ̀nà dìrókò ló pọ̀ jù. Ṣùgbọ́n kò yẹ ká fìlẹ̀ rárá, torí ti Dangote nìkan ṣó lè ó lè. In fact, Dangote gan, ó tún fẹ́ increase tiẹ̀ gan sí 1.4 million barrels per day, bí nǹkan tó wà ní India náà ni. Ṣùgbọ́n àwọn ìjọba wa, wọ́n gbọ́dọ̀ gbìyànjú kíru eléyìí má ṣẹlẹ̀ mọ́. Reserve wa gbọ́dọ̀ wà ready. Nǹkan tó bá fẹ́ ṣe sí ọ̀rọ̀ ilé epo wa kan ṣe sí ń sìn. Wọ́n fẹ́ ta ni o, wọ́n fẹ́ lò ni o, wọ́n fẹ́ lease out ni o, wọ́n fẹ́ fún àwọn aládàáni tó máa ṣe àmúlò ẹ̀ dáadáa ni, wọ́n gbọ́dọ̀ ṣe kankan nú ẹ̀, torí ó kàn wá ń bẹ̀ yẹn, ó kàn ń waste owó ni. Ẹ wo budget wọn yẹn, wọ́n ní wọ́n fi 5 billion change orúkọ from NNPC to NNPCL. Irú corruption tó ń lọ bẹ̀.
Ìfowóṣòfò gbà.
Ìfowóṣòfò. So ìdí ẹ̀ tí a bá fi fìlẹ̀ lára tí ò bá sí Dangote nìyẹn, torí àwọn táwa ní ta ní ti Port Harcourt, ti Sápẹ́lẹ̀, gbogbo ẹ̀ kò ṣiṣẹ́. Corruption ló jẹ́ kó ṣiṣẹ́. Ìdí ẹ̀ tá a bá fi ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Dangote. Ṣùgbọ́n nǹkan kan tá a lè tá a ní tá a dí òní ṣàṣẹlẹ̀ sí wa ò ní pé wọ́n máa máa fowó kún lọ. Tá a bá ṣọ́ra, á fẹ́ tó 2,000
náírà gbógun báyìí, gbógun yẹn ò bá tètè dáwọ́ dúró.
Tíjà tó tí ò bá tètè dáwọ́ dúró. Ṣùgbọ́n èmi ń rò pé ó dẹ ó á ti fẹ́ máa rẹ̀ jà báyìí.
Ó yẹ kó ti máa rẹ̀ jà.
Á ti fẹ́ máa rẹ̀ jà báyìí. Tí ò bá rẹ̀ jà, wàhálà ni o. Tí ò bá rẹ̀ jà, wàhálà ni. Bọ̀ mo hopefully á ti máa rẹ̀ jà báyìí, á ti máa rẹ̀ jà. Tí ó bá ti rẹ̀ jà, tí Donald Trump sọ pé until tí wọ́n ẹni tó ń gbé síbẹ̀, òun ò fẹ́, òun gbọ́dọ̀ lọ́wọ́ nù ẹni tó fẹ́ fi ṣe lórí ìlú, until tí ò bá sọ yẹn mọ́ tó dẹ̀ jẹ́ N tó sọ
Torí tó sọ ń sìn nìyẹn. Ó ní ẹnikẹ́ni tí wọn ó bá yàn gẹ́gẹ́ bí adarí wọn ní Iran, ó gbọ́dọ̀ ní ìlọ́wọ́ sí òun àti ìfẹ́ òun.
òun gbọ́dọ̀ fọwọ́ Kò dẹ̀ lágbára yẹn. Èmi ò mọ tán ti ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ sì rèé, àwọn ti orílẹ̀-èdè Iran, àwọn orílẹ̀-èdè tí wọ́n ti nawó àdó olóró sí, ó ń lọ bíi 10.
10 ni wọ́n, 10 ni wọ́n.
Bahrain, àwọn orílẹ̀-èdè tí
Bẹ́ẹ̀ ni, kéékèèké kéékèèké bẹ́ẹ̀. Even Saudi Arabia, àwọn ìṣòro UAE ó wà, ó faragbá.
àwọn náà faragbá.
Yemen Ó faragbá.
Wọ́n faragbá.
Kuwait Gbogbo àwọn
Wọ́n faragbá. Ní gbogbo àwọn ibi tí àwọn ọmọ ogun Amẹ́ríkà pàdó sí.
tó ń gbàdó sí, gbogbo bẹ́ẹ̀ ló ti náà ti bàjẹ́ tán. Ṣùgbọ́n wẹ́ Ọlọ́run bá wọn ṣe náà ni. Tó bá yẹ pé àwọn ìlú yẹn mọ̀ pé wọ́n máa ṣerú nǹkan báyìí fún wọn ni, àwọn náà àti tapata, wọ́n á ti fa kìtì mọ́ra, wọ́n á ti gbé nǹkan tó jẹ́ pé wọ́n fi ń dá padà yẹn.
Wọ́n á ti ṣètò ẹ̀.
Then wọ́n á gbógun lọ bá wọn. Ogun ọ̀lẹ́, ogun Israel, ogun Amẹ́ríkà kan tó kún ogun àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn mọ́, Ó máa nira. Ó ní president wọ́n ṣe tó ṣe ń òun tọrọ àforíjì lẹ́nu jẹ́ta yìí. Ọdún ìgbà tó tún yá, wá sọ pé ẹ bóun ṣe sọ́kọ yẹn, ṣùgbọ́n ń tọrọ àforíjì fáwọn ìlú yẹn ni, torí Gulf ni gbogbo wọn, ó dẹ̀ belong to Gulf Association. Gbogbo wọn ṣe ń ṣe tó ń ṣe meeting pẹ̀lú ẹ̀ náà, ó ní Amẹ́ríkà ló ń bájà dẹ̀ lọ náwó.
Ó sì ń nawọ́ sí àwọn ìlú yẹn.
So ó tó president wọn tọrọ àforíjì, ṣùgbọ́n ó sọ pé nǹkan tó ń mí nǹkan yẹn, ṣùgbọ́n ó náà sì fi ìpè wẹ̀ pé torí Amẹ́ríkà tó kó base síbẹ̀ ló ń ṣe lọ ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ, ìlú ti jára wọn. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lágbàáyé sí, torí tẹ́ẹ̀tẹ́lẹ̀ tí ó sì sìn náà, bí wọ́n bá yìí fẹ́ travel, tó bá fẹ́ rìnrìn àjò lọ sí Amẹ́ríkà àbí Britain, ó máa ń gbóṣù 6, oṣù 3. Nísìnyí fa 6 hours, èèyàn ti débi tó ń lọ. Bàtí bá kò ní aago 12, by 6 a.m. báyìí ti já. Ayé ti gbogbo wọn ti ó ti rìn, ó ti lọ gan náà ló ṣe jẹ́ pé ilé ìyá wa mọ́ lára gan. Àfi even owó epo a fi ń rìn lórí òfurufú náà, ó ti lọ sókè. Ó dàbí pé ₦1,700 ní 1 litre ń sìn. Ẹ̀kọ́ ló kọ́, ẹ̀kọ́ ni ogun yẹn kọ́ àwọn ìlú kan. Àwa Nàìjíríà, ẹ̀kọ́ ńlá ló kọ́ wa. Àwọn nǹkan tó yẹ ká ṣe àṣe. Àwọn ìlú kan wà, Saudi Arabia, pẹ̀lú gbogbo kíní, kò kàn wọ́n. Gbogbo àwọn UAE, United Arab Emirates, kò kàn wọ́n. Kuwait kò kàn wọ́n, torí wọ́n ti pọn mílẹ̀ dòńgbẹ́.
Dòǹgbẹ.
Wọ́n ti ní reserve tó jẹ́ pé wọ́n ti gbogbo ìtàn náà, wọ́n ń ju àdó olóró sí yẹn, tí Iran ń ju àdó olóró sí. Báwo epo tán ṣẹ̀ fẹ́ ṣe ni èyí tán ti ṣe fún àwọn aráàlú pé ah, oṣù 3 kò sí àní mọ́lára. Ìyẹn ló yẹ káwa wá ṣe ń bí ń sìn. Kò ń ṣe epo nìkan ṣo, àtóúnjẹ, strategic reserves tá máa kọ́, tá máa kó gbogbo nǹkan tó lè jẹ wá ń yà sí tógun bá dé. Ó yẹ ká ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń sìn. Bí bẹ́ẹ̀ kọ́ ní gbogbo àwọn ìlú yẹn, ó yẹ kó máa fi ilẹ̀ gbọ́n wọn fi ilẹ̀, wọ́n kàn fi ilẹ̀ kó ba ìlú wọn jẹ́ tán dẹ̀ lè túnṣe.
Ìlú wọn jẹ́.
Ọ̀tẹ̀ àwa ló ń dùn mí fún jù.
Tá a bá ní àwò, nígbà tí wọ́n pa àwọn adarí ilẹ̀ Iran, èyí tí ìjọba Amẹ́ríkà lo àdó olóró láti fi lọ ba ibùdó wọn jẹ́ lójijì, tó sì gbẹ̀mí àwọn bíi tó lé ní 40 lẹ́ẹ̀kan ṣoṣo.
Ìtàn ṣe. Ayatollah Khomeini.
Àwọn kan ní orílẹ̀-èdè wa ṣèfẹ̀hónú hàn tó túmọ̀ pé ó bà wọ́n lọ́kàn jẹ́, inú wọn ò dùn sí, wọn ò sì fara mọ́ ìgbésẹ̀ Trump àti ìgbésẹ̀ ìpani nípakúpa náà. Àwọn kan ń pé ntí Trump ṣe yìí ló dáa tó dùn jù, nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè wọn fẹ̀hónú hàn, wọ́n sì pa ẹgbẹẹgbẹ̀rún ní Iran, nítorí pé wọ́n ń fi ẹ̀hónú hàn nítorí ipò ọrọ̀ ajé àti bí ìjọba ò ṣe tẹ́ wọn lọ́rùn lórílẹ̀-èdè Iran. Ìjọba sì pa ẹgbẹẹgbẹ̀rún àwọn ọ̀dọ́. Àwọn kan sì ń sọ pé ní Amẹ́ríkà ṣe yẹn kò dáa. Ẹ má sì gbàgbé wọ́n ti ń bínú tẹ́lẹ̀ wípé ìjọba Amẹ́ríkà ṣèpinnu láti wá ṣekú pa àwọn ọmọ ikọ̀ Boko Haram ní Nàìjíríà tí wọ́n ń pa Kìrìsìtẹ́nì, tí wọ́n sì ń jẹ́ kó dímọ̀ pé Kìrìsìtẹ́nì kọ́ ni wọ́n ń pa. Àti Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ní ń kú lójoojúmọ́ nínú ìkọlù àwọn alákatakítí afẹ̀míṣòfò. Àní-àní kan ò sí ńbẹ̀. Nígbà tí ìfẹ̀hónúhàn yìí wá wáyé, àwa kan retí pé ó yẹ kí ìfẹ̀hónúhàn wáyé lórí ìpani nípakúpa tó ń ṣẹlẹ̀ ní Kwara, ní Borno, ní Kaduna, ní Katsina àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tá ò tí ì rí káwọn èèyàn ó ṣerú ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀. Kí lè ròyìn?
Now, àwọn tó ṣe ìfẹ̀hónú hàn ní ti wọ́n sọ pé wọ́n fẹ́ràn nǹkan tó ń lọ ní Iran, wọ́n ṣe bí Amẹ́ríkà ṣe lọ pa wọ́n ní Iran yẹn, ojú wọn ò là púpọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Àwọn ẹlòmíín rò bí ètò ẹ̀sìn ló fa, ẹ̀sìn kọ́, torí tẹ́ bá wo Israel gan, oríṣiríṣi ẹ̀sìn, àwọn Arabs wà ńbẹ̀, Judaism wà ńbẹ̀, oríṣiríṣi.
Oríṣiríṣi ẹ̀sìn ló ń bẹ ní Israeli. Kì í ṣe Christianity gan ni wọ́n gbé lérí ńbẹ̀ yẹn.
Wọ́n gbé lérí ńbẹ̀ yẹn.
Àwọn aráàlú tiwa ló kàn máa ń lọ ṣe
ṣe ẹ̀sìn ńbẹ̀ ẹ pé ibi tán bí Jésù sí, tán bí kíní tán tún máa lọ sí ti Muslim náà, tí wọ́n lọ sí Àjì Mecca náà, wọ́n fẹ́ àwa àwọn náà wọn tán gbẹ̀sìn yẹn tí ọ̀rọ̀ Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Iran yẹn, àárín gbùngbùn Middle East, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ kò yé wọn.
ní Mecca.
Wọ́n rò pọ̀rọ̀ ẹ̀sìn ni. Àwọn tó jáde yẹn, tẹ́ bá wò ó lọ wò ó bọ̀, wọn ò kàwé, wọn ò ń ṣe lẹ́sìn, àbí kó ẹ pé àwọn kan ló lò wọ́n pé ẹ jáde síta jàre. Àwọn kan máa ń lò wọ́n dáadáa.
Dáadáa.
Tí nǹkan bá sọ pé wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, pé wọ́n ń demonstrate lórí ọ̀rọ̀ kínní, tẹ́ bá wádìí ẹ lọ, àwọn kan náà tún ti àwọn kan síta pé kò ní nǹkan tó ń ṣẹlẹ̀ gan ò ní yé àwọn aráàlú. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn, kò ń ṣọ̀rọ̀ ẹ̀sìn rárá. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, ó pé oríṣiríṣi. Ọ̀rọ̀ agbára wà ńbẹ̀, ọ̀rọ̀ existential reasons wà ńbẹ̀ pé wọ́n fẹ́ yọ mí kó ń lu yìí, mo gbọ́dọ̀ dúró ńbẹ̀. Ẹ rántí pé 1948 làwọn Israelis náà create the state of Israel. Inú òde bá inú àwọn Arabs ẹ̀ dùn sí, and ogun oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ ńbẹ̀: the Six Day War, Arab Israeli War, Yom Kippur War 1973. Gbogbo yẹn ló wà ńbẹ̀. Bóyá báwọn èèyàn ṣe máa ń sọ ni o pé Ọlọ́run dá àwọn Israeli lọ́tọ̀, gbogbo ogun yẹn náà borí. Ìyẹn wà ńbẹ̀ pé ẹ wá gbalẹ̀ wa, àwa gbalẹ̀ yín.
Torí pé Israẹli gan kì í ṣe ibẹ̀ yẹn ní ibùdó wọn tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sún síbẹ̀ yẹn ni.
Wọ́n sún síbẹ̀ ni. Àwọn Britain in particular, àwọn Bìrìtìkó, àwọn náà bá wọn ṣe yẹn náà, create àyè yẹn fún wọn.
Bí ẹ̀sùn.
Àwọn náà tún wá ja ogun yẹn, wọ́n occupy ibẹ̀, wọ́n tẹ̀dó síbẹ̀, wọ́n dẹ̀ dúró síbẹ̀ lọ. Ìyẹn jẹ́ kínní. Ẹ dẹ̀ fún wa láyè ká méjèèjì kájọ máa jókòó, ká máa kí wọ́n máa Palestine kó máa ṣe tiẹ̀, kí Israelis kan máa ṣe tiwọn. Àwọn Israelis wọ́n ní, "Mm-mm. Nǹkan tó ju wa ti rí, a lè jẹ́ káwọn ará bíi súnmọ́ wa jù, àti pé oríṣiríṣi ọ̀nà náà fi ń bá wa jà." Rántí pé ní Uganda, àwọn athletes wọn tán lọ seize plane wọn síbẹ̀. Wọ́n sì Idi Amin ló wà ń bẹ̀ ńgbà yẹn. Wọ́n seize plane wọn. Captain kan ló wà lọ yọ wọ́n kó ń bẹ̀, àwọn hostages tí wọ́n kó wọn ní hostages.
Nígbèkùn.
Wọ́n kó wọn gbèkùn síbẹ̀. Ìyẹn ìgbà nǹkan tó ṣẹlẹ̀ ní Germany, àwọn athletes wọn táwọn Palestine tán lọ pa àwọn athletes wọn. So ìjà yìí ti wà ń bẹ̀, olúkálùkù wọn ń ṣọ́ra ni, wọn gba tara wọn rárá. Ìdí ẹ̀ táwọn Israelis ṣe sọ pé, ah, kẹtù wá jọ ṣe two state creation yẹn, àwọn ò ní gbà. United Nations ti agree pé kán méjèèjì wọ́n lè jọ máa gbé pọ̀, ṣùgbọ́n bọ́n ṣe ń lọ yẹn, ó ṣòro láti gbé pọ̀.
Ìjà wọn ti lé lẹ́gbẹ̀rún ọdún.
Ó ti lẹ́gbẹ̀rún ọdún. October 7 ní 2023, táwọn Israelis tó ń ṣe fàájì, àwọn ọmọdé náà, wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n pa 1,400. Wọ́n wá kó àwọn tó kù, wọ́n kó wọn hostages, wọ́n kó wọn kidnap, wọ́n kó wọn pamọ́. Ọ̀dọ̀ àwọn Israelis yìí táwọn pa káwọn kò ṣe máa sọ lórí kinní. Bọ́ ibi tí mò ń lọ kọ́ yẹn, ibi tí mò ń lọ ni pé ìnira ni fún wọn ká tó trust, ká tó kí Ìgbẹ́kẹ̀lé, kí ìgbẹ́kẹ̀lé tó wà pé a lè jọ ṣe pọ̀.
ìgbẹ́kẹ̀lé. tó
Ṣùgbọ́n tó bá yẹ pé àdéhùn yẹn jọ wà pọ̀ tán dẹ̀ tán, ipa pípa kun ẹ̀ ò dáa rárá. Eléyìí ló ń pa eléyìí, pípa kò ń Kò ń ṣe nǹkan tó dáa, kò dẹ̀ ń ṣe solution.
ṣe nǹkan tó dáa.
Kọ́ méjèèjì jọ pípọ̀ yẹn ló dáa, ṣùgbọ́n àdéhùn yẹn gbọ́dọ̀ wà, buffer gbọ́dọ̀ wà láàrin wọn pé yes, a fẹ́ gbé pọ̀, ṣùgbọ́n ìwọ sún báyìí kó jìnnà sí mi, ìwọ sún báyìí kó jìnnà sí mi. Bẹ́ẹ̀ ni ó ṣe dàbí pé ìyẹn, so ìyẹn pẹ̀lú nǹkan tó ń fa ìjà lórí ìyẹn ni wàá ti di ọ̀rọ̀ ìjà nǹkan, ìjà ogun olóró, nuclear power, nuclear war tá à ń sọ pé, ah, tí àwọn Iran yìí tán bá ní nuclear power lẹ́gbẹ̀ẹ́ mi, wàhálà ti tán ni. Àwọn táwọn fẹ́ wa ká dúró ń bẹ̀ tẹ́lẹ̀. Ara nǹkan tó fàjà yìí ni mo àwọn tí wọ́n mọ̀ tán lọ ń bọ́ síta tán Ìfẹ̀hónú hàn.
tó ń ṣèfẹ̀hónú hàn. Okùnfà ìjà gan.
Kò irọ́ ni. Ó ṣẹlẹ̀ ká bóyá Kaduna, Kano, Abuja, gbogbo ẹ̀ ó ṣẹlẹ̀ Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Èkó, àwọn rò bí ìjà Kò ń ṣèjà ẹ̀sìn rárá.
Wọn ò mọ̀. Abuja. Apá kan náà l'Ékòó. Ìjà ẹ̀sìn.
Nǹkan tó fà gan-an ni mo sọ yẹn. Ẹ lè mọ̀ wípé kò ní bu ní kò burú títí kó má kọ ẹnìkan mọ́ ni. Báwọn Israelis wọ́n ṣe ń gba àwọn èèyàn pọ̀ tó wà lẹ́yìn wọn, America, Britain, France, gbogbo àwọn yẹn, yín wọn náà wà o. Ẹnìkan ò lè sọ pé òun fẹ́ remove wọn lénìí kó ṣeé ṣe fún nǹkan tó bá ní tó fẹ́ fi remove wọn, àwọn náà ní máa kó bọ̀. Ìyẹn kọ́ ìjà, ìyẹn kọ́ ló fà á rárá pé màá fẹ́ gbé ibi tí mo dúró sí mo fẹ́ wà, o ò lè sí ńbẹ̀.
Àwọn eléyìí ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, ò lè máa bá wọn jà. Then Hezbollah, ìyẹn náà ní àwọn náà ń bá wọn fa ó ń bá wọn fa láti ó ń support àwọn Palestinians. So máa ń gbógun ti ayé tó Israel.
Israeli.
Ẹ̀hẹ́n. So ìyẹn ó pọ̀. Gaza, Hamas wà ńbẹ̀ tó ń bá Israel jà. So ìjà yẹn kàn ó lọ́pọ̀. Àwọn Houthis, wọ́n ń ju àdó olóró sí Israel látòrí omi ní láti Yemen. So ìjà yẹn ó kàn lọ lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ìdí ẹ̀ táwọn tó fi ṣe ìbọnú, ṣùgbọ́n kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ló fà á tán fi ṣe, ṣùgbọ́n ó lè ṣe. Ìdí ẹ̀ tán tó lè ṣe ni pé tá bá tẹ̀ wá ní ọ̀rọ̀ ẹ̀sìn, kí ló fa ọ̀rọ̀ ẹ̀sìn? Sunnis, oríṣi ẹ̀sìn àwọn Muslim tó ń pín sọ́nà méjì.
Àwọn Shiite.
Shiite àti Sunnis. Àwọn tó pọ̀ jù ní Sunnis, àwọn Shiite yẹn ò pọ̀.
Àwọn Shiite yẹn ní El-Zakzaky tí wàhálà ń bẹ lórí wọn.
Zakzaky wọ́n wà Nàìjíríà. Ẹ̀dẹ̀ wo nǹkan tó ń fojú wọn rí ní Kaduna ńgbà yẹn. Ẹ wo tó ń pa lójú ọkàn náà, ẹ wo bọ́dẹ̀ ṣe ń ṣe máa yẹn káàkiri, tó ń lọ fún treatment, tó ń ṣe gbogbo ẹ̀ tó ń fi sílẹ̀. Ó sì wà mí, ó ṣe rẹ̀ kó sì wà níbẹ̀.
El-Zakzaky.
Ó sì ayé Zakzaky àti ìyàwó ẹ̀.
Máa sábà gbọ́ nípa wọn mọ́, ṣùgbọ́n ìfẹ̀hónúhàn kan wáyé níbi
Ah, lẹ́nu.
ọdún tó kọjá.
Ló fọ ẹ̀hẹ́n. So nǹkan tó fà á ni wọ́n pọ̀, wọn ò dẹ̀ like wọn torí ẹ̀sìn wọn ó ní agbára nú díẹ̀. Nígbà tí Buhari náà wà ńbẹ̀, òun àti El-Rufai, wọ́n bá wọn fa through El-Zakzaky. Bẹ́ẹ̀ náà de Saudi Arabia, Sunnis ni wọ́n, Sunnis ló pọ̀ jù. Tá a bá ní ká a lè sọ wa kà wọ́n, ṣùgbọ́n Sunnis ló pọ̀ jù. Ó dà àwọn Afghanistan yẹn náà, ó dà pé Shiites ló pọ̀ jù nílùú yẹn. Àbáwò lọ Pakistan, àwọn ibi tẹ́tí lè rẹ́sìn méjèèjì yẹn, wọn ò dẹ̀ ń rẹ́. So ìyẹn lè pẹ̀lú nǹkan tó tún mú àwọn kan máa lọ ṣe ẹ̀hónú hàn gba pé a fi fẹ̀hónú wa láìka àṣẹ ẹ̀wọ̀n ń jà wọ́n lọ ń sọ̀kò. Nítorí tó àwọn èèyàn tó dúndùn àwọn èèyàn ni pé wọ́n lọ pa olórí wọn ní Iran yẹn. Àwọn Israelis àti Americans, wọ́n lọ pa wọ́n, wọ́n lọ pa Ayatollah Khomeini yẹn, wọ́n lọ Wọ́n lọ pa.
Ali Khamenei.
Wọ́n á dùn wọ́n pé, ah, báwo ni wọ́n ṣe lọ pa wọ́n bí wọ́n fi ẹ̀sìn náà
Adarí ẹ̀sìn sì ni bó ṣe jẹ́ adarí ìlú, torí pé ìlànà ẹ̀sìn ni wọ́n fi ń bẹ̀.
méjèèjì ló kó pọ̀. Adarí ẹ̀sìn, adarí ẹ̀sìn Shiite ni o, adarí ẹ̀sìn ẹ̀ ní. Torí tí wọ́n bá jẹ́ Kìrìsìtẹ́nì, á fẹ́ lọ sí Jerusalem. Tí wọ́n bá jẹ́ Mùsùlùmí òdodo, Saudi Arabia ló máa lọ.
A lọ Saudi.
Kò kì í ṣe Iran. So the cradle ẹ̀sìn wọn, Saudi Arabia ló wà. So ká wá sọ pé à ń jà torí ẹ̀sìn yẹn kò ṣe, kò ń ṣàárẹ̀ rárá, ṣùgbọ́n yẹn náà máa wà lára ẹ̀. Àwọn tó ń sọ pé a fẹ́ lọ pa ẹni báyẹn, kò kàn wọ́n náà. Tábàlẹ̀ tún wò lọ wò bọ̀ náà, àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yé Iran yẹn náà, gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí náà, àwọn kan ń sọ pé wọ́n wà ń bẹ̀. Ṣùgbọ́n èmi mo ní ìgbàgbọ́ pé wọ́n lè lọ́wọ́ ń bẹ̀. ISIS, ISIL,
ISWAP.
ISWAP bẹ́ẹ̀, Boko Haram.
Àwọn tí ìwọ̀ oòrùn Áfíríkà.
Àwọn ní ISWAP yẹn, ẹ̀dẹ̀ ní Boko Haram, Lakurawa.
Boko Haram. Wọ́n ti pọ̀ gan báyìí o. Àwọn kan tiẹ̀ ti lọ jẹ gàba lórí ìlú kan báyìí ní Borno.
Ní Borno, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n fúngbà díẹ̀ nìyẹn máa jẹ́. Tán bá tí Nàìjíríà bá rọ́wọ́ tó tàwọn Kwara tán fi wọ́n sí ààyè wọn, wọ́n á lọ gbé ìjà ogun, wọ́n á lọ bá wọn yẹn. Kò dẹ̀ ń ṣe àkọ́kọ́ tán máa kọ́ jẹ gàba. Wọ́n ti kọ́ ṣe rí tó yẹ pé local government 13 ní 14 ní Borno.
Nígbà ayé Buhari.
Nígbà ayé Buhari náà jókòó sórí ẹ̀ tí Buhari wá lé wọn, wọn kù mẹ́jọ ńgbà wọn tó wọ́n dínkù kù mẹ́ta.
Wọ́n sì ń ṣe fídíò.
Wọ́n ń ṣe fídíò.
Wọ́n fi hàn pé àwa la wà níbí o.
Wọ́n lágbára dẹ́. Nǹkan tó tún ń ṣe tí ó jẹ́ káwọn aráàlú yẹn gbà tí wọ́n ní pé wọ́n ní organisation. Tá a bá ń jà, wọn á bá yín parí ẹ̀. Tó o bá níṣẹ́ lọ́wọ́, wọn á fún ẹ lówó. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n ẹlòmíì tó bá lówó, tó bá ní kùmí dáadáa, wọ́n á fà á sí Boko Haram. Tó bá yẹ pé ìjọba bá ṣe nǹkan tó yẹ kán ṣe, kò yẹ kó jẹ́ pé Boko Haram ló máa máa fa àwọn èèyàn, ló máa máa bá wọn parí ìjà, ló máa máa ní òníṣẹ́ gba $5,000 gba. Kò yẹ kó jí bẹ́ẹ̀. Ìjọba gbọ́dọ̀ nípa ọ̀rọ̀ iṣẹ́, ìjọba gbọ́dọ̀ wáṣẹ́ fún àwọn tí wọ́n bá níṣẹ́. Gbogbo àwọn níṣẹ́ ò gbọ́dọ̀ lówó lọ́wọ́. Farming, gbogbo àwọn tó lọ ń bá wọn jà lórí farm wọn, lórí ibi tí wọ́n gbé ń dín ṣe oko wọn, ó yẹ kí ìjọba lè máa kán máa escort wọn lọ síbẹ̀. Tí wọ́n bá rí i pé ìjọba yìí tiwa ni, wọ́n ń ṣe tiwa, wọn ò ní gbọ́ nǹkan tí Boko Haram ń sọ.
Gbogbo àwọn táwọn sọ pé ó yẹ kí Boko Haram kó ńlẹ̀, kó wọ́n fẹ́ kó, ó yẹ kán kó ńlẹ̀, ṣùgbọ́n àwa gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ ká ṣe fún aráàlú yẹn. Àwọn tó olórí wa, àwọn olùdarí wa ni mò ń sọ.
Ó yé.
Ó yẹ kán lè ṣe nǹkan tó tọ́ fún aráàlú ká lè fi lé wọn, torí ìpakípa náà ń pa tí Trump tó wá, ó lóun gbọ́ òun nìkan dẹ̀kọ́. There is this àwọn kí lorúkọ máa yìí, congress máa wọn ti House of Representatives.
Ilé aṣòfin Amẹ́ríkà lẹ́ ń sọ?
Yes.
Ok, mi ò lè rántí orúkọ ẹ̀ lásìkò yìí.
Mo Riley ni.
Riley, bẹ́ẹ̀ ni.
Mo Riley. Ìkan náà wà ní Senate, Ted Cruz. Ìyẹn náà, ìyẹn náà, àwọn yẹn ni wọ́n ń sọ pé Kìrìsìtẹ́nì wọ́n ń kojú oríṣiríṣi nǹkan ní Nàìjíríà.
Cruz,
Tá a bá sọ lọ sọ bọ̀, Kìrìsìtẹ́nì lóòótọ́ wọ́n ń kojú oríṣiríṣi. Tá a bá wo ṣé Southern Kaduna la máa sọ pé wọ́n kojú oríṣiríṣi, ṣé Kano ni? In fact, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ibi tó gbé burú dé, tó bá wà nílùú wọn tó ń jẹun nígbà àwẹ̀, Wàhálà ni.
Wàhálà ni o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Even tí n bá jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ health ni, ó lè jẹ́ pé mo ní ulcer, ó lè jẹ́ àwọn ò fẹ́ mọ̀ yẹn, fanatics làwọn yẹn.
Ó ti wà nínú òfin wọn o, tí òfin orílẹ̀-èdè Nàìjíríà sì gbà wọlé, òfin Sharia.
Ah, òfin Nàìjíríà ò gba Sharia wọlé. Wọ́n force Sharia nígbà ayé Ọbásanjọ́. Lọ́básanjọ́ ṣe ń pè ní political Sharia. Bí wọ́n ti wọ́n fi bá Ọbásanjọ́ jà ní nígbà tó dé 1999. Ẹ bá dẹ̀ wò lọ wò bọ̀, nígbà tó bá kan South ló máa gbógun lóríṣiríṣi. Ó ṣẹlẹ̀ nígbà tí Jonathan, ó tún ti ń ṣẹlẹ̀ ńsìn, tó yẹ pé ìjà ni orí ẹ̀ ń pààyàn bí wọ́n pààyàn gbogbo ẹ̀. Sharia tọ́kọ́ bẹ̀rẹ̀ ní kínní náà ti bẹ̀rẹ̀, kí lorúkọ ìlú tí géwágéwọ́ yìí ti wá yìí, Zamfara. Zamfara náà ti bẹ̀rẹ̀ Sharia. Governor wọn ń gbà yẹn, Yerima, òun ló kọ́ bẹ̀rẹ̀, tó bẹ̀rẹ̀ sí gé àwọn èèyàn lápá. Àwọn èèyàn wá lọ bá Buhari pé ah, àṣẹ ẹ Ọbásanjọ́ pé ah, kí ló ń ṣẹlẹ̀? Òfin ìlú wa sọ pé secular state ni wá or multi religious, ẹ̀sìn olóyè ẹlẹ́sìn oríṣiríṣi ni wá. À ń ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan, àbẹ́lẹ́sìn mùsùlùmí nìkan, àbẹ́ àbáláyé nìkan, mẹ́tẹ̀ẹ̀ta là ń ṣe. A gbọ́dọ̀ kọ́kọ́ kan sínú constitution bẹ́ẹ̀. Kò sínú constitution chapter 10. Ẹ lọ wo constitution chapter 10, kò sọ pé ẹ̀sìn kan ni. Àwọn náà wá sọ pé wẹ́ state lè ṣòfin. State ló ṣe o, àwọn state wọn ló ṣe, about 12 states.
Àwọn ìjọba ìpínlẹ̀ àti ilé aṣòfin wọn ló fàyè gba Sharia.
ní north ló fàyè gba Sharia. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe constitution wa, kò ń ṣe òfin ilẹ̀ Nàìjíríà ló fàyè gba. Nígbà tí àwọn Ọbásanjọ́ sọ pé ẹ lọ wọnú constitution wa o, kò sáyè Sharia ń bẹ̀ náà, wá sọ pé state lè ṣe òfin wọn. Kí n tún ṣe àpèjúwe kan, nígbà tí ọ̀rọ̀ Boko Haram tó serious gan tó ń pa, àwa wò pé òkè Àmọ̀tẹ́kùn láyé Akérédolú, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́, Àmọ̀tẹ́kùn, a lè ṣe Àmọ̀tẹ́kùn regionally. Tí gbogbo South West bá ṣe Àmọ̀tẹ́kùn, a máa lura wọn, bó o lè máa lóun jà ń bí àti kọ́ ara wa ní Buhari àti kí lorúkọ ìtàn bá fa kùrákù sí ẹsẹ̀ Malami.
Malami, ok.
Malami ní Malami sọ pé no, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, wọn ò lè ṣe òfin ní region, kò sí ní constitution wa bẹ́ẹ̀. Akérédolú wa ní òkè, kò dáa, kò burú, ẹ̀yin states ẹ lọ ṣe òfin
Ẹ̀ṣọ́ aláàbò.
Ẹ̀ṣọ́ aláàbò, ẹ lọ ṣe òfin Ti ìpínlẹ̀, ẹ lọ ṣe òfin ẹ̀kọ́ aláàbò tiyín fúnra ara.
ìpínlẹ̀.
Ṣé òfin ò sọ pé kí state má lè ṣe òfin yẹn? Làwọn state north yẹn ṣe 12 nu wọn.
Torí àwọn náà tún ní àwọn, wọ́n ní ọlọ́pàá tiwọn.
Wọn lọ́lọ́pàá tí wọ́n ní.
Tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ọ̀rọ̀ Ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn. Ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ bá kọ́ tí wọlé, àwọn yẹn ló máa mú yín.
Ẹ bá pààyàn, ó bá ṣàgbèrè, ó bá ṣe gbogbo kiri.
Àwọn yẹn ló máa, tó bá wọṣọ tí ò dá, àwọn ló máa mú ẹ.
Wọṣọ náà máa mú ẹ. Tó kò ń ṣe constitution wa Sharia yẹn, ọ̀rọ̀ state a ṣe federalism wa, a ṣe bó ṣe yẹ ká ṣe ni. Kò yẹ kán lè kọ́ sínú. Ó lè lọ sí Amẹ́ríkà kò ní wa ló ń dá ṣe fọ́n pààyàn, òfin géèyàn lọ́wọ́, wọ́n ṣe bí Yerima yẹn, ó gé ọwọ́ máa nǹkan ní Zamfara náà. Òfin yẹn náà ló dẹ̀ lò, kò dẹ̀ sí nínú constitution, but àwọn fi sínú òfin state wọn. 12 states ní north náà ṣe òfin Sharia yẹn.
Wọ́n tiẹ̀ ti ń gbé súnmọ́ wọn ìpínlẹ̀ Ọ̀yọ́ náà báyìí.
Àwọn èèyàn ti yarí. Ẹ rí gbogbo àti pé àwọn èèyàn wa ń gbà míì, nǹkan tí ò yẹ kán gbà, wọ́n máa ń gbà under the pé a máa ń torí pé a kàwé, a kàwé lóòótọ́, ìmọ̀jú ìmọ̀ wa ó ti pọ̀ jù, ó pa wá lára, àmọ̀jù ó pa wá lára. Ó làwọn kan yẹn fẹ́ sọ pé, ah, governors méjì ni, ti Ọ̀yọ́ àti ti bí, sọ pé kò sínú constitution. Ẹni tó bá fẹ́ tó ẹgbẹ́ lọ, ẹgbẹ́ lọ sí ìlú yín, ẹ má gbé wá sí South West, torí South West nbí Fáṣọlá Kìrìsìtẹ́nì ni, ìyàwó ẹ̀ Muslim ni, àtàkì mùsùlùmí lu mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì nìyàwó ẹ̀. Tinubu.
Tinubu Lẹ fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Tinubu mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tinubu mùsùlùmí ni, Kìrìsìtẹ́nì òun náà ni, even Fáṣọlá ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ kínní ni, deaconess ni ìyàwó Fáṣọlá náà ní Redeem, deaconess ni òun kẹ̀rí, Muslim ni. Tinubu the same thing. Mo dẹ̀ mọ̀ family tó pọ̀ lọ́bẹ̀ nílẹ̀ Yorùbá. Even ní àwọn ilé kan, ṣọ́ọ̀ṣì tèmi ń lọ kọ́ ni ìyàwó mi ń lọ.
Bẹ́ẹ̀ni, ó máa wáyé bẹ́ẹ̀.
Redeem ni ìyàwó mi ń lọ àtàwọn ọmọ mi. In fact, àwọn ọmọ mi tẹ̀ tí wàá lọ sí kan tó ń dálẹ̀ nísìnyí tó ń pè Elevation. Ẹ pé àkójọ ń everybody kò ń ti ayé tiẹ̀ ní.
Ẹ̀sìn bàbá ògbọ́mọlà.
Gbogbo ọmọlà agbẹ̀bá tiwa nìyẹn, bá a ṣe ṣe tiwa ń bí nìyẹn. Ó fẹ́ lọ kírun. Ìyá tó bí mi wọ́n kú ní 5 years ago, ọkọ ọdún 5 sẹ́yìn, Ọlọ́run fọ̀run kẹ́ wọn, Muslim ni wọ́n. Mi bí láti sí wọn tá a ṣe gbogbo ẹ̀. Bàbá mi
Ẹ̀sìn wọn nílànà ẹ̀sìn wọn kò dẹ̀ Kò ṣàkóbá.
kò dí wọn, kò dí kankan lọ́wọ́. Ṣùgbọ́n yẹn ò lè dánwò lọ́hùn yẹn. Ah, oko ní okòra yìí ni. Ìyẹn náà ló ń jẹ́ kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà máa ṣẹlẹ̀. Kò yẹ kó máa ṣẹlẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Deborah Samuel.
Ọmọbìnrin tí wọ́n pa nípa ìka.
Gideon Akaluka. There is another woman, Comfort Agbamuche.
Ẹ wo Ẹ wo pásítọ̀ tí wọ́n ń gé orí ẹ̀ tán, torí ẹ̀ bọ́gi tán ń gbé káàkiri.
Ó ṣẹlẹ̀ síbẹ̀. Ó ní Gideon Akaluka.
Ó ní Gideon Akaluka.
Gideon Akaluka. So mo lè máa kà lọ bẹ́ẹ̀.
Má ṣe o.
Obìnrin kan ní Gombe, invigilator ni, wọ́n ń ṣe exam ní àkòmọ̀pọ̀, ọmọ yẹn gbé Quran sínú báàgì. Wọ́n dẹ̀ ti sọ òfin ní pé o gbọ́dọ̀ gba báàgì kó gbé sílẹ̀. Bí òun wàá fẹ́ gbé tiẹ̀ sí àṣọ fẹ́ ṣèjọ̀ngbọ̀n ni. Bí ó máa yẹn ṣe wá, "Ok, bring me your bag, give me your bag." Ó dẹ̀ gbé, ó kàn gbìyẹn gbé sílẹ̀, ó bá ní, ó bá pariwo, wọ́n dẹ̀ wọ́n pa woman yẹn, wọ́n gbé sínú mọ́tò, wọ́n súnmọ́ bẹ́ẹ̀. So báwọn ṣe mẹ́sìn nìyẹn, àwa ò mú bẹ́ẹ̀ ń bí. Làwọn èèyàn ṣe tètè caution wọn, àwọn gómìnà méjì wa.
Gómìnà tọ̀yọ́.
Tọ̀yọ́ àti Togo, ẹ má gbé yẹn débi o. Ẹni tó bá fẹ́, kóòtù ti wà. Ohun kan tó lè gbé lọ sí sàríà, o lè gbé lọ sí kóòtù, gbé lọ sí kóòtù làwa provide ń bí. Bí kìíní yẹn ṣe die down nìyẹn, bó ṣe die down, bó ṣe lọ́lẹ̀ nìyẹn, tó wọlé wíṣí bí. So àwa gbọ̀ngbọ̀n tó bá ti fẹ́ lọ ju kí náà, àmọ́ bá ṣe ń yọra wa nínú ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n bóyá táwọn èèyàn bá ronúpìwàdà lọ́hùn yẹn, ẹ̀sìn tí ò bá ṣẹ̀sìn láyé, nǹkan ò ní dáa. Bí moral situation ni pé ṣé léyìí ṣé ó dáa, ṣé ó jọjú, ṣé ó dáa kí n ṣàgbèrè, ṣé ó dáa kí n ṣe panṣágà, ṣé ó dáa kí n gba owó olówó, ṣé ó dáa kí n pààyàn, kò dáa. Ìyẹn lẹ̀sìn wa ó ń kọ́yàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ṣe bí Kristẹni lẹ́sìn pera yín, ṣe bá àfáà lẹ́sìn pera yín.
Àṣẹ léyìí dáa. Ìyẹn lẹ̀sìn, ipa tẹ̀sìn kó nínú ìgbé ayé ọmọ ènìyàn nìyẹn. Ó dẹ̀ dáa, ṣùgbọ́n kó bá ti di pé ó ń lọ sódì, òun ni ó ń di Lakurawa, Mahmuda, Boko Haram, gbá àwo yẹn o, kò dẹ̀ da. Ó èèyàn ẹ̀mí èèyàn náà fi ń ṣòfò.
Ó ní wọ́n ti pa àwọn sójà gan-an lánàá ìkọlù tó ṣẹlẹ̀ báyìí.
Àná 40. Yes, àbíjẹta àbíjọ̀hún.
Wọ́n pa ọ̀gá.
Ẹ mórí ẹ̀mẹ́jì, wọ́n ti tẹ́ ẹ̀mẹ́ta, ó gbàgbé ni. Wọ́n ti kọ́ lọ sí ní Kaduna tán, lọ sí the seat of power, seat of military.
Bẹ́ẹ̀ ni, ní ibùdó táwọn ológun.
Ní Ológun wọ́n gbé lọ síbẹ̀.
Wọ́n sì lọ́ọ́ àkàndéédé kọlù wọn lójijì.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí pé àwọn yẹn náà ti máa ń sùn tẹ́tẹ́rẹ́ lásìkò yẹn pé kò sí nǹkan kan.
Wọ́n máa ń fara Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tá a bá wò lọ wò bọ̀, nǹkan méjì náà ló tún fà á. Tí kíní oògùn tó máa ń mu yẹn tó wà nù ọ̀rá, kíní yẹn, nǹkan burúkú ló. Téèyàn ò bá mu oògùn burúkú, ò lè déédéé fọ̀bọ kó máa pa kó mọ̀bẹ kó máa fi pààyàn. Ìkíní nìyẹn. Ìkejì ni pé Gbogbo àwọn ogun tó ń ṣẹlẹ̀ káàkiri Libya, Iraq, Sudan, gbogbo ní Sahel region yẹn, Chad, gbogbo Somalia, gbogbo kíní yẹn, àwọn ogun tó ń jà, àwọn ogun tó ń jà ń bẹ̀ yẹn, ó jẹ́ kí àwọn nǹkan ogun, ìbọn burúkú, nǹkan nǹkan kó Wọlé sí sọ̀dọ̀ Olóbè Bẹ́ẹ̀ ní apá òkè ọya ló ń gbà wọlé níbọn ṣe pọ̀.
Sudan, kó wọlé síbí. Apá òkè ọya ló sì ń gbà.
Ìbọn tó pọ̀ nílùú yìí, ìbọn tó wà nílùú yìí kò ṣeé kà.
Bẹ́ẹ̀ sì rèé o, láti kó ìrẹsì láti Kútọ̀nù wọ Ìdí Ìrókò nípínlẹ̀ Ògùn ń bí, ogun ni o.
Ogun ni o, ogun ni. Wọ́n á tún lé wọn, wọ́n á tún lé wọn wá sọ́jà Kútọ̀.
Wọ́n á tún yìnbọn láàrin ìlú, wọ́n á pa wọ́n.
Wọ́n ti pa ọmọ iléèwé kan ní ó ti pẹ́ sẹ́yìn sẹ́yìn yìí sìn.
Àwọn aṣọ́bodè tó jẹ́ pé lábẹ́ àbúradà kan náà ni wọ́n wà ló wà ń bí.
wà. Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ló wà lọ́wọ́ yẹn. Ṣùgbọ́n báwo ni ìnàkí ṣe wá ṣe orí ń bí tọ́bọ̀ ò ṣe lọ́hùn yẹn?
tí ọ̀bọ ò Ìdí ẹ̀ rèé, ìwà àjẹbánu ó ti gbilẹ̀ ní ìlú wa ń bì báyìí. Ó dẹ̀ tí ó gbilẹ̀ délẹ̀ délẹ̀ ní tó bá dé ọ́fíìsì kan, ẹni tó jẹ́ bíi clerk, bíi servant tó jẹ́ kó lọ gbé wá lọ gbàwó wá, ìwà àjẹbánu ó wà lára ẹ̀. Nǹkan tó ń fà á nìyẹn. Ìgbà míì tí n bá ń wa mọ́tò lọ, ẹni tó wà níwájú mi tí mo rí pé mọ́tò ńlá ní SUV jeep, ẹ ẹ sà á kàn náwó, ó fún wọn ní nǹkan. Mo máa ń sọ sọ́kàn mi pé irú ẹni yóò mọ nǹkan, bóyá bọ́ ló dìkún bẹ̀ yẹn, o ti gba bóyá fún ẹ ₦10,000, o ti gbà lọ́wọ́ ẹ̀, o ti kó wàhálà bọ́ aráàlú lọ́wọ́. Ìyẹn dẹ̀ pọ̀. Ìyẹn nìkan kọ́, wọ́n ń fi ẹsẹ̀ rìn àwọn borders wa, gbèríkú náà ti ń pe borders wa ní Ọ̀nà ẹnu bodè wa ó free, Ó porous, tó jẹ́ pé ó free ẹ, ó wà nílẹ̀, Ó lanú lẹ̀ ni mo fẹ́ sọ.
Àwọn iná bodè wa. Porous. Ó lanú lẹ̀.
Anybody ló ń wọlé. Ó bá ti rí wọn, wàá wọlé. Àwọn náà dẹ̀ ń kó bọ̀. Ẹlòmíì wọ́n ń fi ẹsẹ̀ kó bọ̀ wọlé, àwọn ẹlòmíì wọ́n ń fi ràkúnmí wọ́n fi ń kó bọ̀ wọlé.
Mọ́tò làwọn èèyàn dẹ̀ ń dá dúró.
Mọ́tò ìná ń dá dúró.
Wọn ò ní dá oní ràkúnmí àti oní màálù tó da màálù kọjá.
Wọn ní dá wọn dúró. Agbègbè yẹn ló dẹ̀ ń kó bọ̀ wọlé, wọ́n ti dì mọ́ màálù lára. Tá a bá wo Oǹdó, tírélà náà fi ń kó àwọn ará bí yẹn wọlé, àárín màálù náà fi ń kó àwọn ọmọ tó ń wà nígbò tó even níbi tí a bá kọjá yẹn, ẹ rí àwọn ọmọ tó ń jókòó síbẹ̀.
Àwọn ni wọ́n ń gọ̀kadà.
Àwọn ni.
Àwọn ni wọ́n ń ṣe ṣarinṣarin.
Àwọn tó ń ṣarin, àwọn náà ń gọ̀kadà.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Oríṣiríṣi oríṣiríṣi tó burú. And báwo náà ṣe ń wọlé? Kí ló dé tẹ bá tán bá wọlé, ẹ dẹ̀ kó wọn, ẹ profile wọn? Profile ni pé bolo ti wá, kí lorúkọ tiẹ̀, iṣẹ́ wo ló ń ṣe, kí ló gbé ẹ débi, ta ló wá bá ń bí, ilé wo ló fẹ́ máa gbé?
Kí lorúkọ Kò sí ní tó jọ.
Tó bá jọ, tó ẹ̀ bá wà ní, wọn ní máa wá mọ́.
Ibi wọn bá dé sí nílé wọn.
Ibi tó bá dé sí nílé wọn, ibi tó bá dé sí nílé wọn.
Wọ́n ń kó wọn mẹ́ran wọlé ni.
Bẹ́ẹ̀, wọ́n kó wọn mẹ́ran wọlé náà, á kó wọn mọ́ màálù wọlé ni. Ìyẹn dẹ̀ gbọ́dọ̀ dákẹ́. Tíyẹn ò bá dákẹ́, gbogbo ìta ń ṣe ìyá kan ń tanra wa jẹ.
Gbọ́dọ̀ dáwọ́ dúró.
Ó gbọ́dọ̀ dáwọ́ dúró. Ìbọn ò gbọ́dọ̀ wọlé mọ́ borders wa, àwọn ìgbé pé gbogbo kìnìún yẹn, a gbọ́dọ̀ wá èèyàn tán wà patriotic, tán fẹ́ràn ìlú yìí, kó lọ ṣọ́bẹ̀ yẹn. O ò lè fún wọn ní nǹkan bá àwọn ìlú yẹn tó kù yẹn, o ò lè fún wọn ní nǹkan kan gbà lọ́wọ́ ẹ̀. Kọ́ dẹ̀ bóyá ìjọba dẹ̀ gbọ́dọ̀ sanwó tó dáa, kán san fáwọn aṣọ́bodè wa, kán san fáwọn sójà wa, kán san fáwọn ọlọ́pàá wa, ká lè rí mú mí, ká lè rí mú mí, torí wàhálà yìí pọ̀. Èní ó ṣẹlẹ̀ ń bí Kwara yẹn ló ti wàá yà mí lẹ́nu jù, ó dẹ̀ súnmọ́ wa.
Wọ́n ti ń súnmọ́ wa díẹ̀ díẹ̀ nìyẹn.
Wọ́n ti súnmọ́ wa, wọ́n ti dóńdó yàwọn kan lọ pa àwọn ọba lóńdó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ a gbọ́dọ̀ ṣe Ọ̀wọ̀ massacre wà ń bẹ̀. A gbọ́dọ̀ ṣọ́ra gan ní orílẹ̀-èdè yìí o. Àwa tá a wá láti ilẹ̀ Yorùbá yìí, a gbọ́dọ̀ ṣọ́ra.
ilẹ̀ Yorùbá yìí pàápàá.
Ó ti pọ̀. Bá a bá ṣọ́ra, wàhálà ni o, wàhálà ni.
Tó àwọn ìròyìn tá à ń gbọ́ tó ń ṣẹlẹ̀ lókèrè lápò òkè ọya ló ti ń ṣẹlẹ̀ nílẹ̀ wa báyìí. Láwọn abúlé tó ti dahoro nípínlẹ̀ Kwara lọ́wọ́lọ́wọ́ nítorí pé wọ́n ń kọlù wọn, àwọn agbébọn, àwọn afiniṣòfò, wọ́n kọlù ṣọ́ọ̀ṣì, Wọ́n wá jí àwọn èèyàn kó, wọ́n á gbé wọn wọgbó lọ, wọ́n á gbowó lórí wọn.
ajínigbé.
Nísìnyí wọ́n tiẹ̀ tún wá ń gba owó, wọ́n wá fòkú ránṣẹ́.
Ìyẹn ló wá burú jù. Bàbá kan, ó ti kọ́ ṣẹlẹ̀ ní Anambra, doctor, wọ́n gbóhùn àtìyàwó ẹ̀, wọ́n gba owó lórí wọn, pa àwọn méjèèjì, wọ́n lọ Wọ́n gbókùú wọn kọjá. Ṣùgbọ́n sìn gẹ́gẹ́ bíi tí olóòtú tó mẹ́nu bà yẹn, wọ́n á gbowó tó pọ̀, wọ́n á tún fòkú ránṣẹ́ sílùú nìyẹn. Ìyẹn a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ wá òpin sí gbogbo ìpínlẹ̀.
Ṣọ́nà àbáyọ kíákíá kan wà?
A gbọ́dọ̀ bá àwọn ará òkè ọya yẹn sọ̀rọ̀. Most of ọ̀pọ̀lọpọ̀ wọn ló mọ inú wọn, wọ́n bìlì wọ́n nígbàgbọ́ pé wọ́n fi ń bàjọba jà ni, pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ á bó ṣẹlẹ̀ ńgbà GEJ, ṣẹlẹ̀ ńgbà Ọbásanjọ́ náà ti ṣáríà tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ ńgbà tí ó ti ń ṣẹlẹ̀ ńsìn Tinubu náà. Tí a bá ká bá wọn sọ, ká bára wa sọ̀rọ̀ ìtùnúbí, ìtùnúbí, Tùbí ìnùbí, pé a bá fẹ́ kí ìlú ìtúká, a bá fẹ́ kí ìlú ìtúká, kò dẹ̀ dá kó túká, kò ṣe dáadáa kó bá túká, ó máa jẹ́ kí ìlú yìí dùn sí ni tó rà pọ̀.
Tùbínùbí.
A dẹ̀ ní ìṣúra tó pọ̀, omi, nǹkan tẹ̀ tá ń wà látilẹ̀, epo, gbogbo ẹ̀, oríṣiríṣi, góòlù, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ìdí ẹ̀ ni a tún wá pọ̀ léèyàn tó fi jẹ́ kó jẹ́ àǹfààní fún wa. Ṣùgbọ́n bá ṣe ń ba lọ, tá bá ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, tá bá ń ṣe pé àwọn ń yọ́ lẹ́nu, ẹ jẹ́ kó máa yọ́ lẹ́nu, kó máa dà á láàmú, kò dáa o.
Èyí tí ẹ̀ ń jẹ́ ká máa wòye pé nígbà tí ààrẹ Tinubu bá kúrò nípò gẹ́gẹ́ bí adarí orílẹ̀ Nàìjíríà, ṣé Yorùbá ò ní gbé? Ṣé Yorùbá ò gbé?
Nǹkan tó ń bà yín lẹ́rù yẹn, ó ń bà àwa náà lẹ́rù. Tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ sí Ìgbòho, torí nǹkan tí Ìgbòho ń jà fún, Sunday Ìgbòho, ò ní pé ẹ wà ń lù yìí, gbogbo nǹkan tó ní kó má ṣe náà ilẹ̀ ń ṣe, ẹ̀ ń dẹran kiri, ẹ̀ ń pààyàn, ẹ̀ ń gbéyàn, ẹ̀ ń gba, ẹ̀ tún gbowó lórí ẹ̀. Ah, ah. Gbogbo bí oko, ibi táwọn villages, oko táwọn èèyàn wà, ẹ lọ síbẹ̀, ẹ lé wọn kúrò níbẹ̀, àti kò gbọ́dọ̀ rí báyìí.
Àbùkù wọn jẹ́.
Ẹ bò ìyẹn ni Ìgbòho ń jà fún. Ẹ wá wo nǹkan tí wọ́n fi ṣe fún tó yẹ pé Ọlọ́run ló yọ.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ló yọ kúrò ńbẹ̀. Fine. Nígbà tí ó dẹ̀ wá sá lọ, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti padà dé. Ìyẹn tó ń bà yín lẹ́rù yẹn, Ó ti gbà yín, ó ń bà yín tí Tinubu bá kúrò ńbẹ̀ ńkọ́?
Tinubu ti tẹ́wọ́ gbà á.
Bó bá wá yá, àwọn èèyàn wá rò pé ah, ó ti wá fojú hàn síta ń sìn pé ẹ fẹ́ wa ni, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra. Bá ti fojú hàn pé ẹ fẹ́ wa ni, kólúkàkú máa lọ síbi tó ti wá ló dẹ̀ máa dà ẹ́. Ìyẹn ò dẹ̀ ní í da, kò dẹ̀ wá ní sí pé bírú àtijọ́ ẹnìkan ìyá kan ló ń bájà ń hùn, ẹ̀yà tó ń bájà gan fẹ́ lọ, tó ti ń bájà lọ tẹ́lẹ̀, ó ń wá opportunity, ó ń wá ọ̀nà pé à káwọn eléyìí náà sọ pé àwọn ń lọ. Kò dẹ̀ ń ṣe ẹ̀yà ọmọ oríṣiríṣi èèyàn ló ti sú. Ṣùgbọ́n ó yẹ ká wá bá ṣe máa kóra wa jọ pọ̀ ni, kò yẹ ká wá bá ṣe máa dàrú.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àwọn àlàyé tẹ́ ẹ ṣe fún wa tó jinlẹ̀ gbáà. Àmọ̀rírì yín gan-an ni bí ẹ tún ṣe bù fún wa mu nínú omi ọgbọ́n yín.
Ẹ ṣé gan-an.
Ọgbọ́n yín á túbọ̀ máa lékún sí i, bàbá wa Eddie Àìná.
Àmín, àmín. Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣeun púpọ̀.
A dúpẹ́.
Láti dágbére lórí ètò, ọ̀rọ̀ ìyànjú ṣókí àti orúkọ yín.
Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú pé wọ́n kà mí yẹ pé kí n wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rọ̀ tó ń lọ ò ní tán lẹ̀ o, torí ọ̀rọ̀ máa máa lọ ní. A dẹ̀ máa máa dá sí náà ni. Àwọn tó dẹ̀ mú wá fún yín, àwọn amóhùnmáwòrán tó mú wá fún yín.
Yorùbá Gidi.
Yorùbá Gidi. Ẹ rí pé Yorùbá Gidi ni olóòtú ètò yìí ń sọ. Èmi ò gbọ́ Yorùbá púpọ̀ náà, ṣùgbọ́n mo gbọ́ díẹ̀díẹ̀ náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jẹ́ kí n rí ṣe. Mo ṣiṣẹ́ ní rédíò amóhùn asọ̀rọ̀mágbèsì, ó dẹ̀ ti ń gbèsè láyé ìsìn. Lórí bọ́n ṣe social media ti wà, bọ́n ṣe ń sọ ẹ̀ ń pò ń dá wọn padà.
Ayé tí kì í gbèsì yẹn
Ayé tí kì í gbèsì làwa ti la ṣe tó yẹ pé àṣẹ máa wá dúró kan wá fún wa lésì ká tún ṣe gbé padà sórí rédíò.
Láti 50 ọdún sẹ́yìn.
Àtòrí tẹlifíṣàn ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé yẹn ti social media ti jẹ́ kí yẹn ṣe. Lẹ́yìn yẹn, mo ṣiṣẹ́ ní tẹlifíṣàn, mo ṣe bí ọdún 16 bẹ̀. Mo ṣẹ̀ wá lọ sí àwọn tó ń fúnyàn ní license, torí ìgbà tó yá, ìjọba wa ní ẹ aládàáni o, tó bá fẹ́ ṣe rédíò déédéé ni, bá fẹ́ ṣe tẹlifíṣàn déédéé ni, bá fẹ́ ṣe satellite déédéé ni. Wọ́n wá dá commission kan sílẹ̀. Commission yẹn lèmi ṣe lọ ṣiṣẹ́. Mo dẹ̀ tún ṣiṣẹ́ another 14 years ńbẹ̀.
Ìyẹn NBC.
NBC, National Broadcasting Commission. Lẹ́yìn yẹn, mo ṣẹ̀ wá padà wá sábẹ́òkúta ńgbà tí mo fẹ̀yìntì. Mo ṣẹ̀ tún wá, mi ò fẹ̀yìntì pátápátá náà, mo sì ń sọ̀rọ̀ lórí rédíò. Bí láàrin ọ̀sẹ̀, mo lè lọ bí rédíò mẹ́ta, tẹlifíṣàn máa ń lọ, torí mo ṣe Ó yẹ káyìí máa fà ìlàyé yẹn yíra wa.
Ẹ pẹ́ fún wa.
Ẹ ṣé gan ni, àdúpẹ́. Mo dẹ̀ dó, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ̀yin la máa bá, àwa la máa wá, àwọn náà máa wá, ẹ̀yin náà máa bá, á dẹ̀ máa bá yín ṣe dáadáa, á bá yín sí rere, ẹ̀ wọ́n á bá yín lálàáfíà.
Àmín.
Lágbára Ọlọ́run, ìlú wa yìí, ó dẹ̀ yìí máa tòró, máa dùn ju bó ṣe wà yìí lọ.
Àmín.
Ẹ ṣé gan ni.
Àdúpẹ́ púpọ̀ o. Títí ìgbà míì tá a tún máa pàdé láti máa lára wa lọ́yẹ̀, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ó dìgbà kan náà o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.